Olúmọ àgbákò.
Tó gbórúkọ tó pè mí. Ó lé mi àgbákò.
Aláyìnlá ti kú.
Láti kú. Ẹ wo bẹ́ẹ̀ ṣe deliver message. Ẹ ní tí dispatcher rider wọn máa pa yín dànù.
Ẹ sùn òkú ná.
Wọlé ọwọ́ ọmọbìnrin yìí kan kọjá ti jà sí lọ.
Ìlọrin, mo ń lọ Ìlọrin.
Ẹ Jehovah.
Ẹ lọ obìnrin yìí. Wàhálà ẹ pọ̀, omi ò mọ ibi tá a ti gbé ẹ̀gọ́ torí ọ̀rọ̀ ẹ sú mi.
Mọ́tò sínú mọ́tò yìí.
Ó máa yàgbẹ́ nu mọ́tò yìí.
Wàá kàn ṣe báyìí ni.
Wo wo wo, Mr. Man, wo tó ń pariwo gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ yẹn.
Oore! Wọ́n fún mi lóògùn, wọ́n ní tí bá délé kí n já kan kí n lò kan, mo já kan, mo lò kan. Wọ́n ní tí bá dé bẹ́gà, wọ́n ní kí n já kan kí n lò kan, mo já kan, mo lò kan. Because tí mi ò bá tètè lò, mo máa sáré yọ àdá. Tí bá dẹ̀ yọ àdá yẹn, máa ṣàyàn kan.
Lọ́tọ̀ kí lẹ fẹ́ kankan.
Mi ò tẹ̀lé yín mọ́, ẹ dá mi padà sí gáràjì.
Tí o bá mọ bẹ́ ṣe máa gbé mi padà sí àṣẹ ìjáde, máa fi bẹ́ẹ̀ gba mọ́tò ìgbà.
This is chaotic. This is boisterous. This is we're back.
Ibo la tún wá já sí ìtorí Ọlọ́run?
Ó wá jẹ́ àwọ̀ àwọ̀ lọ́wọ́.
Àṣírí ti tú o. Ẹyẹ yàn, ẹ̀gbọ́n tẹ́ bá mi lè jẹ́ kó wèrè pẹ́ mi sínú mọ́tò yìí. Gbogbo ayé ni mi ní tẹ̀kẹ̀ wọ́n fọ́ pé yín sọ̀rùn ni o.
Very soon, very soon, I will see you.
Coming soon on Premium TV.
Adekaz
Ọmọ gbẹ́sẹ̀ sókè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó yọ wá. Ọmọ mi, ò pé mi débẹ̀ máa
Mi ò pẹ́
ó yọ ọmọ rẹ lókè. Ọmọ sọ́wọ́ rẹ báyìí. Ó yọ. Ó wà kó mẹ́lẹ̀.
Ta ló wà sálẹ̀ ń bẹ̀ yẹn? Bísí! Àìná! Ah. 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 Bísí! Ṣé àwọn yìí fi ah ṣé bí mo ń gbọ́ sound mi báyìí sẹ́? Bísí! Àìná! Ah! Ṣé bí mo Àìná! Bísí! Ṣé ẹ wọ wèrè ni?
Incoming, incoming, ma.
Ṣé wà òkè? Sórí yín dàrú ni? Ṣé bí mo ń gbọ́ sound yẹn bí báyìí tí mo fi ń bọ̀ látòkè?
Inú yàjú mi yọ kì í ṣe sáǹdì wa.
Mo hallucinate.
Inú kìsìn la wà.
Orí mi ò pé àbí? Mo hallucinate àbí? Ah! Ṣé kò fẹ́ dáa fún yín ni? Ṣé wàá òkè ṣá?
Sàmí.
Irú ìwọ̀sí wo lélẹ̀? Ẹ ní sùúrù, ọmọ mi ń kọ́.
The bọ́sì àtẹ̀kẹ́. Ẹ má bínú mọ́ mi. Bọ́ọ̀sì tí wàá gbà àmà lọ.
Wọ́n ti àwọn ọmọ mi ti lọ school.
Yà má.
Breakfast mo ní kẹ́ ṣe fún wọn.
In the morning.
Má sọ òyìnbó lọ́dọ̀ mi mọ́, tó bá sọ òyìnbó má gbá etí ẹ̀. Àwọn ìran ẹ ló máa gán sòsùn. Are you mad? Àwọn ọmọ mi kọ́ ni mo béèrè.
Wọ́n ti lọ sùkúù náà.
Wọ́n ti lọ school. Breakfast mo ní kẹ́ ṣe fún wọn, ṣé òun lè ṣe fún wọn?
Iná mo ṣe mà.
Good. Ṣé ẹ ti ṣe gbogbo iṣẹ́ inú ilé? Torí mo rí pé ẹ ń ṣe fàájì bí báyìí láàárọ̀ kùtùkùtù nínú ilé mi, ẹ ń ṣe fàájì. Ṣé ẹ ti ṣe gbogbo, ẹ ti clean gbogbo bí báyìí?
The woman do the work.
The woman do the work. It's them that do the work.
Ìwọ kì í ṣe ìwọ ló ṣiṣẹ́ ni.
Kì í ṣẹṣẹ́ tèmi mọ̀ ṣe báyà.
Ẹ gbà mí, ẹ gbà mí, ta ló clean níbí báyìí?
It's the one.
Them, it's them.
It's you.
It's them.
Ṣé ẹ bá pa ẹ ṣe ẹ já wẹrẹ ni?
Pátá it's them. It's
Báyọ̀ ṣì dànù jàre, are you go crazy? Àṣẹ wa òkè, ṣé iwájú ilẹ̀ ti ṣe gbọ́dọ̀ dáadáa yìí? Ṣé wa òkè ṣá? Ah! Kí ló fà gbogbo ìwọ sí náà? Bó mo ti rí yín náà? Are you crazy? Will you shut up? Ẹ ṣì tún sọ̀rọ̀. Ṣé màá pé kò jẹ́ kí irú yín kí màá bá irú èmi gbélé? Ẹ mọ level tí mo wà, ẹ mọ bí tí mo wà ní society, ẹ mọ bí mo ṣe wà classy. Mo máa gbèrú yín sínú ilé tó yẹ kí ẹ máa dúpẹ́ pé mo employ yín, ẹ ṣe máa stress mi. Mo máa wọ tí o bá rí tẹ bá ṣe jù báyìí lọ, tẹ bá tún ṣe jù báyìí lọ, mo máa lé gbogbo yín dànù ní ṣẹ́jà wẹrẹ ni.
My bad.
Our bad ma. Mommy, you're shouting because Blood pressure, ma.
Shut shut. Wà á ní blood pressure, àwọn ìrìn àní blood pressure, very stupid girl. Hey, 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 hey! Ẹ lọ prepare dining. Èmi àti ọkọ mi a fẹ́ jẹ breakfast.
What dey eat, ma? Kí lẹ fẹ́ jẹ?
Ask of a menu, ask of a menu, òpònú nígbà tó bá
Menu list tó wà ní kitchen yẹn, ó ṣà ní bá ṣe 2 days, so ó yẹ kẹ́ mọ nǹkan tá a máa jẹ láàárọ̀.
Ó pàtàkì rẹ̀.
Ẹ kó sí kúrò mi báyìí.
Mommy, are you like ogi?
Ṣó yá wèrè ni? Ṣó yìí kò mú ẹ ni? You're classy. Mo ìfẹ́ bá steez jẹ́ fún mi. You're classy, maintain steez. Má jẹ́ káwọn ọmọ yìí get ẹ. You're classy. You're classy, maintain steez. Àwọn people ìfẹ́ ṣe é lè ṣe ni. Maintain steez. Ah, irú àwọn ọmọ mo gbà síṣẹ́. Maintain steez. You're classy.
Yeah.
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Lọ́nà.
Mo ń béèrè owó lọ́wọ́ ẹ̀, ó ò fún mi. Ó kàn ń ṣe bẹ́ẹ̀ ni pé ó gbọ́ nǹkan tí mò ń sọ. Mo need owó náà.
Sọ́ọ́lá, mo yìí fẹ́ ní ₦1 million ń jẹta náà.
1 million, 1 million tó pé bàtí máa wọ store, items méjì péré ni mo rí fi rà.
Really?
Ó ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà, bújẹ́budànù ní ẹ̀nà ọkọ mi. Ìwọ tó yẹ pé tí bá béèrè owó lọ́wọ́ ẹ̀, ó tún máa ń fún mi ju nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Ah, fún mi lówó, ó mọ̀ pé tí màá rówó mi lè flow. Owó ló ń jẹ́ kí n máa flow. Ah, fún mi lówó, babe, mo ní ìdówó. Ah.
Mo rántí pé a ní conversation sometimes ago that I told you I'm investing in a particular business. Mo dẹ̀ jẹ́ kó understand pé gbogbo cash inflow tó ń wá sọ́dọ̀ mi, ibẹ̀ ni mò ń divert ẹ̀ sí. And I told for a while, o kò máa understand pẹ̀lú mi ni. I mean, tí business náà bá tó bá jiná tán, èyí tó jù bẹ́ẹ̀ ọ̀dọ̀ yín náà ló ń bọ̀. So you just need to understand for a little while. I mean, business mo ń lé kó lè bá a dání, we need to move to.
Ó ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, babe. Ah, business èmi náà ọ̀tọ̀, maintain èmi náà. O lè máa run business kó máa run mi. Flow pẹ̀lú mi, fún mi lówó. Òun mo fi ń bẹ sọ́nsìn pé mọ́tò mi ń sìn.
Ó ti gbọ́.
Over 2 years ni mo ti ń lò kó parọ́ ẹ̀, ó kọ̀ ṣe tún nínú òtí ṣe bẹ́ẹ̀ ni pé ó gbọ́n kankan nípa yẹn.
Jọ, kí ló ṣe mọ́tò yẹn?
Wọ́n kí ni ò ṣe mọ́tò mi? Mi ò like ẹ̀, mi ò.
Ó dá, mo ti gbọ́ wọn abẹ́ change ẹ̀, but ah, dúró, èwo ló dé tẹ́ ẹ dì? Mo rò pé ó fẹ́ wà nílé pẹ̀lú mi ni.
Èmi?
Ẹ tẹ́ rú dẹ́dẹ́ kùn lẹ́yìn ni.
Mo ń lọ school àwọn ọmọ mi ni. Mo mọ̀ pé tí n bá dẹ̀ fẹ́ jáde, mo máa ń jáde tán.
Gẹ́gẹ́ bí ìyàwó Tádé tó jẹ́.
Mo fẹ́ dé school àwọn ọmọ mi, mo fẹ́ lọ kó lálé fún headmistress wọn.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, last week mo lọ PTA meeting wọn. Nígbà tí màá wọ hall yẹn báyìí, àwọn tó tó class mi tájọ wà ń ṣàwà wọn tó márùn. Gbogbo àwọn yòókù bá wọn dàbí àwọn tó ń fọwọ́ nù lára. Ìgbà wo ní school yẹn dibẹ̀? Wọ́n ti bà standard school yẹn jẹ́. Ìyẹn ni mo ní kí n débẹ̀, kí n lọ sọ fún headmistress yẹn pé no, tẹ́ ẹ bá upgrade standard yẹn padà, máa káwọn ọmọ mi kúrò mẹ́.
You need to calm down.
Calm down báwo? Wọ́n sọ pé kí n calm down, nǹkan tí máa ṣe nìyẹn, mo máa káwọn ọmọ mi kúrò ńbẹ̀. Wọ́n ti bà standard school yẹn jẹ́. Wọ́n ṣe máa jẹ́ kí àwọn riffraff, àwọn ojú òrò lálẹ́ àbí kí ló pè ọ́ ṣe máa jẹ́ kó wọ school yẹn bẹ́ẹ̀ yẹn.
Look, Tọ́lá, tí àwọn ọmọ yẹn bá fi wà ní school, táwọn parents yẹn dẹ̀ ń sanwó school yẹn, I mean, tó lè afford irú amount of money táwọn náà san as school fees, they are not poor.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ah, tó bá yẹ pé wọ́n fún wọn scholarship kọ, tó bá yẹ pé olówó kan ló rán wọn lọ school, àní wọ́n ti bà school yẹn jẹ́, má sọ bẹ́ẹ̀ fún mi.
So nǹkan tó ń try sọ ni pé kán lè gbọ́ àwọn ọmọ yẹn dànù kúrò school.
Wọ́n kò kàn mí, wọ́n kọ́ má bà standard jẹ́ fáwọn ọmọ tèmi. Àwọn ọmọ tèmi gangan ni mò ń lé mi ìfẹ́ gbogbo nǹkan tó ń bá mi ṣe yẹn.
Tọ́lá, Tọ́lá, èwo ló tún ṣe yín lẹ́nu?
Ah, mi náà, ah, mo ṣe rántí ni máa wò ó tiẹ̀. Kí lórúkọ ọmọ ẹ̀? Bísí! Bísí!
Yẹ́n máa ń kọ́ mi mọ̀.
Bó ṣe máa ń kà mí lóhùn nìyẹn o. Ṣé o mọ̀ pé olórí burúkú lọmọ yẹn? Ara nǹkan tí mo sọ pé máa lè dànù, máa sọ pé kí n take it easy fún
Ìwọ ló gbà wọ́n, kò kàn mí.
Ṣó wà òkè ṣá? Ṣó wà òkè? Mo ń pè é, wọ́n lè máa kà mí lóhùn.
Mommy, say Bisi Bisi, I say ma, you call me ma.
Ṣó wà òkè?
Mommy, you didn't lousy. Ẹ bá lousy máa gbọ́ yín.
So kí n fẹ́ fún ju báyìí lọ. Tí bá tún máa pariwo ńkọ́? Sórí àwọn ọmọ ẹ̀gbọ́n mẹ́sàn-án fẹ́ mo ní mo fẹ́ lé wọn dànù.
Mo fẹ́ lé wọn dànù, ò gbà mí láyọ̀, aṣọ pé tèmi pọ̀ dòun nìyẹn sìn. Ó ń ká mi lóhun, fẹ́ máa gùn mí gàràgàrà. Jọ, kí ló dé tó yẹ pé nígbà tó máa dáná fún wa, oúnjẹ tá jẹ ní dining area ń sìn, ó kó iyọ̀ báyìí, ó bù sábọ̀, ó dẹ̀ dá sínú oúnjẹ fún wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Yes, ma.
Kí ló dé tó fi dá dúró iyọ̀ bẹ́ẹ̀ sínú oúnjẹ tá jẹ?
Mommy, I couldn't do that.
Are you mad? So mo ń parọ́, mi mọ̀ ọkọ tí mo ń sọ, mi mọ̀ oúnjẹ tí mo jẹ, oúnjẹ tí mo jẹ ní dining area ń sìn, so mi ìmọ̀ ọkọ tí mo jẹ, ó dayọ̀ sínú ẹ̀ nínà.
Má bínú, oúnjẹ tá ti jẹ látẹ̀ẹ̀kan, ó ṣẹ̀ṣẹ̀ ń feel iyọ̀ ẹ̀ nísìn tó ti jẹ tó ti gbé mì. My dear, as far as I am concerned, iyọ̀ ò pọ̀ nínú oúnjẹ. Iyọ̀ ò pọ̀.
Àwọn ọmọ mi ló ní.
Ṣọ́ṣe ṣọ́ sórí baby, mo understand you want to mọ̀ pé taste bud ẹ̀ ò ṣiṣẹ́. Yeah, èmi ni taste bud tèmi ṣì wà intact, so jẹ́ kí mi handle ẹ̀.
Àmọ́ mi ọ̀rọ̀ yẹn.
Sórí, are you, ah, mo èmi àtọkọ mi sọ̀rọ̀ ọdún sójà wèrè ni.
Mommy, you spoke to daddy bad. You say daddy kò ní tó àwọn ohun ò dá.
Tádé mọ̀mọ́ yìí, mo máa pa òun, máa pa sí ẹ lọ́rùn, ó máa lókun èèyàn lọ́rùn. Ṣé èmi mo bẹ́ẹ̀ sọ tó ń bá mi jù sójà wèrè ni? Ta ló gẹ́ ẹ̀nu lẹ̀? Ta ló pè é síṣẹ́? Ṣé mo kọ́ mo gba ẹ̀ síṣẹ́ ni? Ó lè fẹ́ máa gbómi lẹ́nu, ṣé òun rí wèrè? Darling, mo ń bọ̀, jẹ́ kí n handle ọmọ yìí. Ṣùgbọ́n pé ìwọ tó bá ṣe nǹkan fún ọ, ìwọ kàn máa ń jẹ ní ọpẹ́lọpẹ́ mi lára ẹ̀. Tèmi tẹ́tí days but tèmi tí ò bá ṣiṣẹ́ dáadáa, ọmọ mọ́kàn máa pa ẹ́ fún mi. Sọ́rí, ìjọ́kíjọ́ tó bá tún bá mi try nonsense yẹn, tó kó iyọ̀ sínú oúnjẹ, ṣé torí pé ọkọ mi taste bud ò wá òkè, ó dẹ̀ dá dúró iyọ̀ yẹn síbẹ̀, tó bá yẹ pé mo jọ ìwọ̀n láàárọ̀ mi ní mọ̀. Ìjọ́ tó bá try ẹ̀, mo máa lé ẹ̀ dànù kúrò nílé. Kí ni mo sọ? You are gone. Kí ni mo sọ?
You are gone. Bẹ́ẹ̀ ṣe ṣe fún mi náà mo ṣe ṣe. Mummy, ẹni you are gone.
Tádé, ó dá padà fún mi. Ó ní I'm gone.
Irọ́, mi ò mọ̀ tí mo ń tẹ́ ẹ sọ. Mo ẹni.
Ó dá padà fún mi, ó ní I am gone. Mo ní you are gone. Ó dá padà fún mi.
Mummy, ṣé iyọ̀ tẹ́ ti jẹ́ láti àárọ̀ sórí bọ́ọ̀sì padà sẹ́nu yín ni? Ẹ kò fẹ́ fọ́ sẹ́ẹ̀tì olúwa.
Tádé, Tádé, sọ fọ́mọ ẹ̀, mo máa pààyàn sí ẹ lọ́rùn. Sọ fọ́mọ ẹ̀, mo máa pààyàn sí ẹ. Ọmọ kúrò lẹ́jọ́. Ah! Ibi mo ti kọ́ àwọn alágídí ìjọba ẹ̀. Are you mad? Can you imagine? Babe, ó dá sí now.
Iyọ̀ yẹn.
Ó ní bó ṣe ẹ́.
Iyọ̀ yẹn pọ̀.
Ọ̀rẹ́ ti yé mi, ṣó mọ̀ pé ṣá máa wò ó tiẹ̀, èmi ni mo ń, èmi lèmi sì lè detect tó bá kó ẹni tí fún ìwọ kò jẹ́ tiẹ̀, ọpẹ́lọpẹ́ mi lára ẹ̀ tó bá yẹ pé mi mò ń guide wọn, nǹkan tó bá gbé fún wọn gbogbo ẹ̀ ló ń lọ lẹ́nu tiẹ̀.
Hello? Báwo ni?
Àwọn ò ló bá sọ̀rọ̀.
Kílẹ̀ ajílété, kílẹ̀ fẹ́ ṣe fẹ́ já géètì ni? Ẹ mọ̀ yàtọ̀ nù kankan géètì àti kan máa mì. Kí lẹ̀ ń mì fún?
Ẹ má bínú sá.
Ṣe fẹ́ wú foundation yẹn ni?
Ẹ má bínú, ẹ má bínú sá.
Kí lẹ fẹ́?
Tọ́lá ni mo béèrè sá.
Tọ́lá ni lẹ béèrè?
Bẹ́ẹ̀ ni sá.
Lẹ wọ́n máa ń kan géètì ni mo gbọ́, ẹ̀ ń mi géètì tìpìlẹ̀ tìpìlẹ̀. Ṣe fẹ́ wo ni? Kí ni problem tẹ ní?
Ẹ má bínú sá, ẹ má bínú. Ẹ bá mi ṣe jẹ́ kí n wọlé.
Kẹ wọlé síbo?
Mo fẹ́ rí Tọ́lá ní ni sá.
Ok, nínú nǹkan tẹ gbọ́ lẹ́nu mi sìn, mo ti dá yín lóhùn pé mo mọ ẹni tó ń jẹ́ Tọ́lá ní tẹ́ni kí n bá yín ṣílẹ̀kùn. Ṣé wá ń test oògùn lára mi bí báyìí ni? Ṣé wọ́n fún yín ní kankan kẹ́ lọ test ẹ̀ lára èèyàn? Ó wá jára mi lẹ́wọ́ á test ẹ̀. A complete Ìjẹ̀bú mà ẹ̀ ń test oògùn lára mi.
Bàbá mi test oògùn lára yín.
Ẹ̀ kí ni mí ní ẹ̀ bá mi ṣí tẹ́ ń sọ? Èwo lẹ má bínú, ẹ má lọ gbà mọ́ sọ̀rọ̀, ẹ má lọ ní ẹ̀mí èèmọ́ ẹni tó ń jẹ́ Tọ́lá ní, Tọ́lá ní kankan ò gbé bí.
Ọ̀rẹ́ mi ló ń gbé bí, Tọ́lá ní ló ń jẹ́. Ẹ wò, tó bá rí mi, inú ẹ̀ máa dùn.
Òrùn ti affect medulla oblongata. Don't work in the sun too much. Tẹ bá dẹ̀ máa rìn, ẹ dá koto àbí kẹ́ lo umbrella. Bí ìgbà tó pọ̀ lè èèyàn ń yòrò. Mo ní èèyàn ò gbé bí.
Kasali.
Madam, madam.
Ṣé tí ń dùn ẹ̀ ni?
Ẹ má woman nuisance ni wọ́n ṣàkàn ní mi lára, wọ́n náà ń béèrè Tọ́lá Ọládòkun. Mo ní pé wọn Ìbàdàn.
Ọ̀rẹ́ mi.
Ta ni?
Ah, ṣé ọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́, ta ni?
Tọ́lá ni èmi ni, wojú mi dáadáa. Ìta tí mo wà ní.
Èwo lèmi ni àní ta ni yín?
Tọ́lá ni wò mí dáadáa, ó dá mi mọ̀ mọ́.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lọ yà sórí ₦1,000 note? Mo ní mi ò mójú yín rí, ẹ̀dẹ̀ sọ pé ẹ̀yin ni, ẹ̀yin ni.
Ṣé bó sọ pé tó bá rí ọmọ dá ìmọ̀ lẹ́ẹ̀kan ìdí western ayo.
Ah, madam, ẹ take it easy o. Mo ní mi ò mọ̀ yín rí, ẹ̀dẹ̀ ń tẹnu mọ́ kí níbo lẹ ti gbórúkọ mi. Oh, mo ti mọ̀ọ́rù yín. Kasali.
Yes, my lord.
So value iṣẹ́ ẹ nínú ilé yìí?
Láyé lọ́rùn mi ò ní mi.
Tí woman yóò bá kúrò níbí in the next 10 minutes, ẹ̀yin méjì lẹ́jọ́ máa kúrò níbí báyìí.
Kò lè lo 2 minutes kó tó jáde láyé.
Àmọ́rú yín. Bẹ́ẹ̀ ó wo súra àwọn bó ṣe ni wàá mọ́rú wọn. Àwọn tó máa ń béèrè information àwọn olówó, àwọn èèyàn gidi ládùúgbò. Ẹ béèrè name wọn, ẹ béèrè gbogbo details wọn, ẹ wá máa yẹ ojúlé kiri, ẹ sọ pé revision, ẹ máa sọ pé kọ́ wàá rà gbò kẹ́mi wọ́n lè gùn, nǹkan kan máa ṣe wọ́n, kíní kan máa ṣe kó kẹ́ lè pawó àbí. Madam, ẹ má try ẹ̀ ń bí báyìí. Don't try it here. Mi ò mọ yín rí, mi mọ bí tẹ́tí gbọ́ orúkọ mi, mi ò mọ yín rí. I'm saying it. Ẹ ṣọ́ra yín, ọlọ́pàá bá gbé yín bí báyìí o. I don't know you. Kasali, Do your job.
Ma. Ẹ̀yẹ máa ẹ.
Mi Mechanic ò tí gbé mọ́tò mi wá ni.
Wèrè ẹ̀ náà mo ti pè bí ẹ̀mí. Àwọn kọ̀ tiẹ̀ mí mọ́.
Ṣé o sọ fún pé mo sọ pé mo fẹ́ lọ bìkan ni? Ó ń dílé mi náà.
Màá pè é sí padà mà.
Kó ṣe kíá o, mo níbi tí mo lọ. Madam, ẹ má pẹ́ ń bẹ́ẹ̀, ọlọ́pàá máa gbé yín o.
Ẹ má stress àyè, má lọ ní ẹ fi mi lọ. Data analyst.
Mo ní mo ti mọ̀ ẹ́ rí.
Data analyst. Ìgbà tẹ́ ti dé, tẹ́ ti fi uniform àwọn ọmọ school, tẹ́ ti fi design iwájú àǹkàrà yín, mo ti mọ̀ pé orí yín ò pé.
Tọ́lá ní.
Mo ní ah, orí yín, orí ẹ̀ yìí ni. Ṣé tẹ́gbọ̀n lo yín fún ẹ ni? Orí ẹ̀ yìí ni.
Ẹ bá mi pè ó dá mi mọ̀.
Fún mi.
Tọ́lá ní.
Fún easy by mora tí bá fi gbá etí ẹ tó bá fi lè bàjẹ́, ọwọ́ ìná ti máa gba balance. I said you should leave this place.
Tọ́lá.
Yé wá bí, wá bí wèrè, bá mi yọ ẹsẹ̀ jọ, bá help me.
Tọ́lá.
Bá mi yọ ẹsẹ̀ iṣẹ́.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe gètè, jẹ́ kí wọ́n lẹ̀.
Wèrè wèrè gan. Ah, olójú àánú o, mò ń ta ìpà ń bá mi yọ kẹràtù. Màá fún ẹ ń gbò ó.
Lẹ́yìn owó tún ní owó. Owó àpèkánú kò àfo. Owó ni mo mọ̀ o. Ẹ má ṣe bá mi wí bẹ́ẹ̀ ni, ẹ má ṣe bá mi jà o. Mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ra lé, mo fẹ́ rè ìlú ọba, mo fẹ́ bẹ́gbẹ́ pé owó ni o. Ó ṣe kókó, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì o.
Mrs. Borokini.
Ẹ̀yin nìyẹn o, Mrs. Ọláníyì.
Ṣé wọ́n pa?
Nice to see you again.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ojú yín nìyẹn. Ẹ máa kú jọ́ mẹ́ta.
Ojú torí yín gbọ́.
Èmi nìyẹn o, longest time. Ẹ kú jọ́ mẹ́ta. Oh, you're not looking bad o.
Thank you.
Just like me. As you can see.
Ojú tó rí yín gbó, ẹ pẹ̀lẹ́.
Èmi nìyẹn, Mrs. Ọláníyì.
Mi tiẹ̀ tètè mọ̀ pé yín ni, ẹ pẹ̀lẹ́.
Yes, of course, èmi náà ni, ẹyẹ méjì ò kì í jáṣà.
Ẹ ní sùúrù, ojú yín scarce ní estate wa lẹ́nujọ́ mẹ́ta. Ṣé nǹkan kan ṣẹlẹ̀ sí yín ni àbí ó tẹ̀yìn dé ẹ̀?
Oh. Ó yẹ kí tí mo pójú ru wa yìí máa scarce now. Ẹ understand. Ẹ understand, bá time tó bá ní ká relax díẹ̀, làwọn tó wà lókè lọ́tún lọ́sì náà tún mọ́ máa pè wá. Mrs. Borokini o, Mrs. Borokini, sí gbogbo nǹkan yẹn náà ló keep me busy.
Bẹ́ẹ̀ mi náà ṣe scarce náà nìyẹn.
Oh, báyìí.
Yes, ẹ mọ̀ pé ẹni tó bá scarce Ẹni tó bá scarce náà ló mọ̀ pé èèyàn bíi tòun náà scarce. Yes.
Mrs. Ọláníyì.
Ẹ pẹ̀lẹ́.
Lè scarce tó rú wa yìí náà. Ó yẹ kẹ́ mọ̀ páwa náà ń sọ.
Mi ò lè máa bá yín argue.
Àwa ló ń pè é. Ẹ get. Àwọn kan wà tí wọ́n ò bá rí wa, wọ́n tún máa tún fowó pè wá pé Mrs.
Ẹ pẹ̀lẹ́.
Borokini o, Mrs. Borokini o, Mrs.
Yé mi.
Borokini ò ṣe ẹni takọ̀ máa pè bẹ́ẹ̀ ṣá. Ẹ get.
I understand.
Adébọ́lá dà.
Actually, mo ń lọ sí school àwọn ọmọ mi. Ẹ ṣáà mọ school táwọn ọmọ mi ń lọ, school táwọn ọmọ yín ń lọ náà ni. So ibẹ̀ ni mo ń Yes.
Táwọn ọmọ mi lọ. School táwọn ọmọ mi lọ wà l'Amẹ́ríkà náà. Ṣá ọmọ yìí ti tó level yẹn ni? Àbí ẹ má sọ fún mi pé school no estate yìí lẹ́yìn sọ o.
Yeah, ibi táwọn ọmọ yín àtàwọn ọmọ mi ń lọ náà ni.
Ó school àwọn ọmọ mi nìyẹn. Time tí glory wọn reign làwa ti lọ sí irú school bẹ́ẹ̀ yẹn. Ẹ má sọ fún mi pé bẹ́ẹ̀ làwọn ọmọ yín ṣì lọ.
Ibẹ̀ lọ ṣì wà, but mo ti ní plan pé next time náà pé mo máa change wọn náà.
Oh, abeta, abeta, abeta. Ah, ah, Mrs. Ọláníyìn.
Èmi nìyẹn.
Ah, ah, báwo lẹ ṣe máa fa àwọn ọmọ yín sí irú school bẹ́ẹ̀ yẹn? Ẹ mọ̀ pé old glory náà ń lò ní. Tí ìbọn tiẹ̀ tí tó level àwa tá káwọn ọmọ lọ sí Amẹ́ríkà, káwọn ọmọ káàkiri, ẹ understand? Ẹ ṣì lè dúró lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ẹ kàn lè wọ́n wáyé lè tó better díẹ̀, ẹ understand? Tó jẹ́ level yín. Tẹ́jọ́ wà ní àwọn tẹ́jọ́ wà ní the same standard. But tẹ́ bá wò dáadáa pé standard yẹn, no, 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 ó ti wọ́.
Ṣe dẹ̀ wá rí nǹkan kò ń ṣe pé èmi náà lè kọ́ àwọn ọmọ mi travel, but mo like n fètò sí nǹkan, so mo ti wò bí kò parí term yìí, the next time màá wá nǹkan tí màá ṣe sí.
Bó Mrs. Ọláníyì, èèyàn kì í fètò sẹ́kọ̀ọ́ ọmọ. Ẹ understand, ọ̀la wa làwọn ọmọ wa. A gbọ́dọ̀ fi àwọn ọmọ wa sí school tó jẹ́ best school.
Bẹ́ẹ̀ni. You're right.
Ẹ understand, ẹ kàn wúrú wa báyìí tí wọ́n sórí wọ́n sọ́rùn.
Yes.
Ẹ rí dúró wa àti wọ́n ṣe ń gbọ́ pé irú àwọn school bẹ́ẹ̀ yẹn là ń káwọn ọmọ wa sí. Ẹ̀yin náà ń sin ẹ̀dẹ̀ sọ pé ẹ máa ń busy. So what's the benefit of your busy? Táwọn ọmọ yín wá lọ sí irú school.
Èmi ò pariwo ní olówó tí ò kí ń pariwo lèmi o, mi ò loud.
Oh, Mr. Lani, owó yẹn ò tí dé, kò tí débi tó yẹ kó dé.
Mi ò ṣe loud person.
Sówó bá débi tó yẹ kó dé, kó dìgbà tẹ́ bá pariwo. Àwọn èèyàn máa mọ̀ pé level yín ti Tó bẹ́ẹ̀, irú àwa yìí ń sìn kó dìgbà tá a bá pariwo. Ayé mọ̀ wá, ayé rí wa láìlagogo. Tẹ bá ń gbọ́ pé testimony ló ń ṣe ẹ get.
Mrs. Bọ̀rọ̀kìnní, ṣẹ̀rí àrùn ojú ni kìnní. Ẹni tó bá lójú inú tó ní tòde, tó bá rí rú mi tí mo dúró yìí, á mọ̀ pé mo ní class. Mo wà nínú ọlá, ọwọ́ ìtọ́jú wà lára mi. So owó ẹlòmíín gbà mí tó bá ń pariwo lé owó ẹ lórí, á jẹ́ pé owó yẹn ò tí ì débi tó yẹ kó dé. Àwọn owó kan máa ń mì ní, wọ́n máa ń kùn, ó yẹ yẹn máa ṣe ṣe mọ̀ irú àwọn owó táwa nínú ìyàwó kì í pariwo. Ṣe jẹ́ ká fọ̀rọ̀ yẹn lẹ̀, má jẹ́ ká tákàlẹ̀ lórí. Mọ́tò tí mo rí ń dín yín, ó yà mí lẹ́nu o. Ṣé yóò kan ló gbé fún yín kẹ́ báwọn tọ́sítírọ̀nù ẹni àbí ẹ̀yà lọ́wọ́ rẹ̀ yín kan ni?
Àbá Mrs. Ọláníyìn.
Yes.
Ṣé ti gbàgbé pé every year ni máa ń change mọ́tò mi ni?
Yes.
This is the latest one tí dálẹ̀ mi ṣe get fún mi.
Oh, really?
Ẹ understand? Ara nǹkan tí mò ń sọ fún yín nìyẹn. Ẹ ní pé kí n wo dúró yín. Àdúrà tí mi gbà fún yín ni kẹ́yìn náà tó wa. Ẹ understand? Ṣé like mọ́tò yìí ni?
Kò tiẹ̀ ń ṣe irú àwọn nǹkan tí mo like.
Oh, wẹ́ ẹ tiẹ̀ tí lè like ẹ báyìí. Ẹ understand? Ẹ sì máa manage eléyìí tẹ́ ń lò.
Bọ̀rọ̀kìnní, ẹ jẹ́ n tètè máa lọ.
Ẹ tètè máa lọ, pẹ̀lẹ́.
Yes, ẹ pẹ̀lẹ́.
Kẹ̀kẹ́ ẹ rántí dáná yín létí, ó lè rẹ́rù ká yín fún yín next time. Ẹ understand? Ẹ mọ̀ kí n máa tó change tọ̀dọ̀ mi.
Yes.
So, all right.
Yeah.
Get take care. Oh, it is well.
Ẹ pẹ̀lẹ́.
It is well.
Ẹ pẹ̀lẹ́.
Oh my gosh.
Ẹ take it easy.
Nǹkan tó ń sọ mi ò understand o.
Ojú máa sọ pé òun understand. Mò ń sọ látẹ̀kọ̀, òun tẹnumọ́ pé òun understand. Àní mo fẹ́ kémi àtàwọn ọmọ mi ká relocate lọ sí abroad. Mo fẹ́ upgrade standard education àwọn ọmọ mi, ṣé kò yé ẹ ni?
Look, woman, kí ni yóò le tó yẹn? Tó bá fi pé school tí wọ́n wà nísìn, standard hotel lọ́rùn, ó lè change school wọn now. I mean, wá wá school mi, you enroll them and I'll make the payment, yeah?
Babe, mi ò rí ìtò tẹ́ mi lọ́rùn Nàìjíríà. Standard education Nàìjíríà ò fẹ́ bá mi lára mu. Mo fẹ́ ká upgrade bí a sì bí US, UK, ó yẹ, Holland, Germany, ó yẹ. Mo fẹ́ upgrade àwọn ọmọ mi. Education wọn ṣe kókó sí mi. Gbogbo ìtọ́ ṣe Nàìjíríà kò tẹ́ mi lọ́rùn, kò bá mi lára mu mọ́.
Look.
Ah, ohun nìyẹn sìn. Mọ́tò mi tí mo sọ fẹ́ láti last year, o ò change ẹ̀, wàá máa fẹ́ máa ṣe bí àwọn.
Look, look, woman, I remember I told you very well, vividly, pé I'm not a fan of pé bàbá ń gbé l'Ógbómọ̀ṣọ́, ìyá wọn gbé ní Kàfàǹṣà àbí kí ló ń pè àtàwọn ọmọ wọn. I want to be a present dad. I want to be in my children's life. Yes, I want to be there for them. And moreover, ìlú yìí ni mo ti make owó, so I'm not ready to leave.
Ní sùúrù nù. So tó bá rí nǹkan tó máa ṣe àwọn ọmọ ẹ̀ láǹfààní, nítorí pé o fẹ́ jẹ́ present dad yẹn, wàá disturb wọn bí kò má ṣe.
No, me stop wọn. Nǹkan tó máa ṣe wọ́n lóore, let them proceed. What I'm saying is, oní school tó wà ò befit standard tí wọ́n sọ. And I said, look for a school tó befit definition standard ti tiẹ̀, enroll them and I'll pay.
Ah, kí ló tó fi ń ṣe bí àwọn báyìí? Kí ló tó fi ya ká gan báyìí? Bọ́bọ́ ìnáwó yìí nà. Túraká kò náwó yìí nà. Sọ pé mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ ọ́ gbọ́. Mọ́tò mi ń sìn láti last time mo ti ń tẹnu pé kò bá mi change, mo ti change yẹn. Òun là ń sọ̀rọ̀ relocation sí tó ń tẹnu mọ́ the same thing. A ní mi ò fẹ́ Nigerian standard.
Tọ́lá.
Abroad standard mo fẹ́ fáwọn ọmọ mi.
Tọ́lá, Tọ́lá, slow down. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà, every summer lè máa lọ fún vacation America now. Àbí? Okay, you know what I'll do? I'll speak with the agent. Kó bá mi arrange UK àti Paris fún yín. Kí lọ fún vacation bẹ́ẹ̀ yẹn náà. Is that okay?
Tade.
Yes.
Relocation mo bèèrè lọ́wọ́ ẹ̀. Vacation ló fẹ́ fún wa. Ṣọ̀nṣọ̀n inú ẹ̀ ló kàn jọra wọn o.
Ẹ kò gbọ́dọ̀.
Kí ló fi jọra wọn sìn?
Kò gbọ́dọ̀ kí jù náà. Kò gbọ́dọ̀ kí jù náà. Let's leave it that way. Ah, wàhálà ẹ fẹ́ pọ̀ díẹ̀.
Manage ẹ̀ bẹ́ẹ̀, but fi relocation yẹn sọ kún ó sì máa ṣẹlẹ̀ o. A kò fẹ́ fọwọ́ mú vacation eléyìí ni o.
That's not my friend.
Ah. Babe.
My love.
Àní mọ́tò mi sẹ́gbàá ló máa bá mi parọ́.
Ah, ah! Ṣó fẹ́ pa mí ni?
Kí ni?
Ṣó fẹ́ pa mí ni?
Kí ló ṣe téèyàn kan ṣe rí ni?
Hey, tí ẹ máa yìn mí díẹ̀díẹ̀, mo ń gbìyànjú.
Kí ni? Kí ló ṣe?
Máa yìn mí náà.
Má gbé yín wá gbogbo yóò ṣe nǹkan kan. Ó mọ Mr. Bọ̀rọ̀kìnní. Tó bá rí mọ́tò tí Mr. Bọ̀rọ̀kìnní fà sí díyàwó ẹ̀, mo rí bẹ́ẹ̀ òyìn kọ́ mi tó bá rẹ̀ sí tuntun tíyàwó ẹ̀ ń wà. Òun sọ pé kìíní gbogbo àwọn ọmọ ẹ̀ ló ti kó lọ sí abroad. Gbogbo wọn lọ́lọ́ study abroad nsìn. Ó lè pariwo kìíní kan, kí ló ṣe?
Hey, hold on, hold on, hold on. Are you comparing me?
No.
So what are you doing? What wà kọ́ ṣe kí ni? So ń lo my as the yardstick for my own life, for my own family. So it's more or less our mentor, our mentor, abi?
Má change ọ̀rọ̀.
What are you trying to say?
Mi ìṣe kankan, má rànjú mọ́ mi o. Ah, mo kàn fi wọ́n ṣe example lóde rànjú mọ́ mi. Tó bá ti fẹ́ ṣe nǹkan ló máa rànjú. Àní má nìyẹn tó bá rí gbogbo nǹkan tó ń ṣe fáwọn family rẹ sọ, o ti try, o ti ṣe, kí ló ṣe gan téèyàn kò ṣe rí? Ah.
Okay, I've heard you. Don't worry. I'll do better.
Do better o.
I will.
Babe, o tí try rárá o, kò tí dojú ẹ̀ rárá o, o try o.
Come here,
Ní kí ni fílẹ̀ jàre, kà á sọ̀rọ̀ kí ni bàbá mi rà mi sí the mood, má jẹ́ kára kọ mí. Ah, sí mood gbogbo yẹn jàre, àní kó jẹ́ ká relocate òun sọ kí ni.
Tọ́lá.
Nílẹ̀ jàre.
It's okay.
Bá sọ kí ni ó ń bá mi sọ̀rọ̀. Ah, kí ni là ń bẹ̀ sọ.
Bó forí ṣe, fọrùn ṣe, àfi múwámúwá kó yọjú ẹ fún jẹ. Kàkà kó fi mọ́rẹ́, yóò padà fi sọ bí. Inú ẹ̀jẹ̀ ló wà ó, ó ti di ìwà rẹ̀, ó ti di ìṣe rẹ̀, ó jẹ́ ti mọ́ ọ lára. Kí ló ṣe? Kí ló ṣe fún mi?
Move closer. Drop that nonsense you are holding.
Sẹ́límọ́.
What Sẹ́límọ́? Go. Go.
Ó ti yá, ó ti gbà, ó ti yá, ó ti yá, mo ti gbà o.
Your hand on her shoulder. Go, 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 go. You are wasting my time.
Yóò fi sùn, yóò fi wálẹ̀.
Wèrè, wèrè, is that a naming ceremony?
Mo ti dìlú mọ̀ká, Sẹ́límọ́ di tèlọ̀, Sẹ́límọ́ di tèlọ̀, èmi nìkan ni ó.
Ṣaṣọ mi fine báyìí ṣá.
Ṣé ń wáìnì ọ̀gá ni?
Bóyá kẹ̀dẹ̀ wọ́ wò.
Mo dáràn láì ṣe pé mo fẹ́ ṣọdún eégún. Madam.
Ẹni má dìde lọ sí ọ̀wá sí.
Sẹ́límọ́.
Yé ó pẹ́ mi o.
Kí ló lù mọ́dà? Sẹ́límọ́.
Tó bá tún pèsè.
Ibi tó ti rújú gan-an nu, ó ti rújú báyìí.
Mo bẹ̀bẹ̀ fẹ́ Sẹ́límọ́ fẹ́ mi kó lè bá àwọn ibi tí mo nífẹ̀ẹ́ sí.
Mo kí yín, ẹ kú iṣẹ́ àṣekára, orí yín yọ yín tẹ́ ẹ tètè ṣiṣẹ́ tí mo ní kẹ́ ẹ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ìbá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi gan san lórí.
Nice.
Bàbá, ọmọkùnrin yìí ti sá lọ o.
Wọ́n fẹ́ kọ́ ọ dá ọgbọ́n ká gbà ní ìlọ́wọ́ ẹ̀.
Abẹ́ ẹ̀rí fìrì lọ́kọ mi, ó máa ń lù mí ṣeré rè. Láàárọ̀ láàárọ̀ yìí, ní àárọ̀ yìí tílẹ̀ mọ́, ó sì fọ́ mi létí. Gbogbo etí mi ṣe ló ń hó yáyáyá.
Orí ẹ̀ ni mo fẹ́ já.
Coming soon on Premium TV.
Adekaz
Ẹ jẹ́ kí n wọlé, ẹ jẹ́ kí n wọlé. Mi bá lè ṣe ń ṣe báyìí, tó bá rí mi, ó ń dá mi mọ̀.
Tó ṣe bẹ́ẹ̀ wà yìí, nǹkan ń ṣe yín o. If you don't know, tẹ́ bá ti kó mi kẹ́ lọ rí dókítà yín. Mo ní pé ẹ lè wọlé. I am mo Yorùbá mo ń bá yín sọ, and it's a very clear language. Àwọn tó wà níbà ẹ ti wá rí, this woman say he doesn't know you. Wọ́n làwọn ò fẹ́ rí. Kí lẹ fẹ́? Ta lẹ fẹ́? Kí lẹ fẹ́? Ta lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Ẹ máa ní sùúrù bẹ́ẹ̀ ṣe ń pariwo. Ẹ ṣe lójú àánú pé jẹ́ kí n wọlé, ẹ jẹ́ kí n wọlé.
Àbọ̀ orí ẹ̀
Ẹ jẹ́ ní sùúrù, bẹ́ẹ̀ lè ṣe ṣe báyìí.
Tí bá ṣí géètì máa pa ẹ o, I'll kill you. Mi ò kàn kí n lọ ẹ̀wọ̀n torí ẹ.
Ẹ kálẹ́ sà.
Ẹ mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, ọ̀gá ìjọ, mọ̀ ń bọ̀, jẹ́jẹ́ kí n ní pẹ̀lẹ́. Ṣé mi sọ lẹ́kọ̀ọ́ pé.
Ẹ ní sùúrù.
Kasali.
Fẹ́ di pẹ̀lú nuisance láyé àbọ̀ ìwà bọ́ ìwà yìí, bọ́ ìwà yìí sá.
Ìwọ gangan ni nuisance. You are a capital nuisance. The fact gbogbo mi mo porúkọ ẹ, ṣé kò yẹ kó rí ẹ pé orí mi bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá tí nǹkan ṣe? Kí ló ṣe é náà?
Woman ló frustrate me.
Gbẹnu sọ̀rọ̀, frustration tó máa pa ẹ́.
Ẹ kálẹ́ sà.
Madam, ẹ káalẹ́ jàre, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè láti bo?
Tọ́lání ni mo béèrè sà.
Really?
Bẹ́ẹ̀ ni sà. Ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́ sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe pé pẹ̀lú àbí báwo ni
Ta ló sọ pé òun ọ̀rẹ́ Tọ́lá? Ta ló sọ pé òun ta ni ẹ?
Báwo ni kálẹ̀?
Ọ̀rẹ́ ta ni? Láti ibo? Ibo láti mọ́ra rí?
Tọ́lá ní èmi ni.
Ṣé bọ́ọ̀lù ẹ̀gbọ́n wọn làwọn ọmọ yìí rí?
Ẹni sùúrù.
Ok.
Ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí, ẹ dẹ̀ ẹ ah, èmi ò mọ̀ wọ́n o, mi ò mọ̀ wọ́n. Ẹ Kasali, tí ẹni yẹn bá lò more than 10 minutes níbẹ̀ yẹn, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ ni o.
Tọ́lá ní èmi ni.
Mi ìmọ̀ yín rí, ẹ̀dẹ̀ má padà wá bímọ o. Ìjọ tó bá padà wá síbí báyìí, ilẹ̀ máa ga jù yín lọ ni o.
Olóhùn ọmọ yín kẹ́ má débi mọ́.
Ẹ má try ẹ̀ mọ́.
That's okay.
Bọ́lá tí mọ́ra rí.
Let's go. Kasali, deal with it. Jẹ́ kó kún wájú gate mi.
Ayé ń ti bàjẹ́.
Bàbá ẹ jẹ́ wọlé, ẹni sùúrù, ẹni sùúrù. Ó yá, ó yóò gbàgbé mi, ó mọ̀ mí rí, ìṣòro tó kò mọ̀ mí rí. Bàbá ẹni sùúrù, ó mọ̀ mí rí sẹ́ẹ̀. Bàbá ẹni sùúrù, ẹni sùúrù.
Kí ni? Kí lẹ- Tí bá fi bàtà yìí crocodile tó wà lórí ẹ̀, tí bá fi gbá etí tọ́ni bá jọjá, àwọn yìí máa jáde báyìí ni.
Ẹ bàbá ẹni sùúrù. Bàbá ètè jẹ́ wọlé.
Nǹkan ní nígbà jọ. Idiot, àwọn ti bọ́ṣọ ìyá Ọ̀ṣun lẹ̀, àwọn tó máa ń fi aṣọ white tọrọ owó lọ́sàn, ẹ̀ tún wá lálẹ́, ẹ̀yin ò kí ní break ni. Mo mojú ẹ̀ lábẹ́ bridge bẹ́gà náà, tó máa sọ pé Ọ̀ṣun, Ọ̀ṣun Òṣogbo, Ọ̀ṣun Òṣogbo, ẹ ṣé wọ́n máa operate lálẹ́ ni? Tó bá bí ẹ̀dá cover kẹ̀lé. Ọ̀gá náà sọ pé orí mi ò pé. Ah, kò sí wàhálà, mi ò mọ yé ìtẹ̀gbà lọ́mìí tá a máa sọ pé màá ṣí géètì ilẹ̀, anybody àwọlé. I'm frustrated already.
Hold on, hold on. Network ò dá ń bí báyìí, hold on. Hello? Mo ti ń gbọ́ ẹ dáadáa báyìí. I'm fine, thank you. Yeah. Ah, o fẹ́ ní dinner pẹ̀lú mi lọ́la. Oh, sorry, I'm a very busy person, so dinner yẹn máa le díẹ̀. Why don't we do lunch? Around 2 p.m.? All right, so lunch will be okay. But me send details, venue and everything. See, WhatsApp me. All right. I'll see you tomorrow, so call me. Bye.
Jọ̀wọ́ ní tẹ́lọ̀rùn o. Ẹni tó bá ní tẹ́lọ́rùn, ohun gbogbo ló ní.
Wow, you're looking so stunning.
I know. Thank you.
I mean, you're so beautiful.
Ó ṣé.
Ṣé mo pé mo kọ́ rò pé bóyá ò ní wà ní ṣá.
Ah ah. Kí ló lè tó bẹ́ẹ̀ bá tí mo ti agree pé màá wá rí ẹ, so of course màá wá now.
Ó ṣé. I'm happy you are here. So, to start with, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Jẹ́ ká ṣe pa jíjẹ tì náà. I want to know about you. What are you about? What do you do?
Okay, what exactly gan ló fẹ́ mọ̀ nípa mi?
Everything. Everything ni mo fẹ́ mọ̀.
Okay, like I told you, Súnkànmí Fernandez lorúkọ mi. I'm a businessman with interest in oil and gas, agriculture and transportation.
Wow. That's massive.
Yeah, it's massive, baby.
Oil and gas, agriculture, transportation, your money.
Kákàrà mú kékeré yẹn náà ní kára mú dání, you know.
That's nice.
And I'm a man of two nationalities.
Wow.
Yeah, I'm a Nigerian and I'm a Briton.
Briticonia.
Yeah. Ọmọ ìyá Ṣàlẹ́ lójú kò tẹ̀.
That's lovely. That's beautiful.
Àbí o, thank you, thank you.
Wow.
So, but so many people mọ̀ though. Ṣé pé tí iṣu èèyàn bá ta, èèyàn máa ń dọ̀ọ́ bò jẹ.
Of course, of course.
So àkàrà manage ẹ̀ jẹ́jẹ́jẹ́ náà ni.
That's nice.
So, there's still so many things, my business empire, so many things.
Wow.
So many things. But jẹ́ kí mi know more few things empire. So, Yes, please.
Èmi? Oh. Kò wá sí rẹpẹtẹ ń pa èmi. I'm just a poor widow. Yes. Mo lose ọkọ mi àti àwọn ọmọ méjì sí inú plane crash.
Oh God. Ah, I'm so sorry about that.
It's fine. It's fine.
Pẹ̀lẹ́. Ó tún gba òtí yẹn ti ṣẹlẹ̀.
Ah, ó mà ti tó bí 4 years.
Oh, wow.
Yeah.
Náà wá túbọ̀ máa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín. Àmín.
Pẹ̀lẹ́. Báwo ló ṣe wá ń kó?
Ah, mi ò cope o. It's been really difficult. Ó wà challenging, but kò sí strong woman kankan bí kan gbọ́n try láti wà strong ni.
It has been really hard.
I'm so sorry.
It's fine. Jẹ́ ká pa yẹn tí mo ti ready láti jẹun.
Oh.
Yeah.
So, kí ni nǹkan tó fẹ́ gangan? Mo fẹ́ get a little gift kan.
Ah. For me? For me?
Ṣé o like it? Ah, tó o bá like it, ó máa dùn mí because it is freaking expensive.
Diamond kò lè.
Ṣé o like it? Okay, Daniel, for your inconvenience, so you can have this. Because I rush, mo ṣáà tiẹ̀ mo ṣáà fi síbẹ̀, má bínú jọ.
Dollars lélẹ̀.
Yes. I máa prefer pound sterling.
But two bundles ló fi sí by dollars.
Yeah. Just 2,000.
Súnkànmí. Tí n bá bá ní nǹkan tó gbélé mi lọ́wọ́ yìí, ó run into millions o. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ meet, what do you want with me? What do you want from me?
Tọ́lá.
Yes.
Láti ọjọ́ tí mo ti rí ẹ yẹn, I have not been able to take you out of my mind. Seriously. And I'm an adult. You are an adult. So, ìgbà tí mo dẹ̀ ti rí nǹkan tí mò ń wá látọdún yìí, kí ni reason máa tó ṣe máa beat about the bush? There's a vacuum created in my life, and you just fly from somewhere like an angel. You descend from heaven to fill that vacuum. You are like a round hole in this round hole. You fit into it perfectly all right. Darling, kí ni mo tún fẹ́? I want you in my life. I want you to spend the rest of your life with me. Like, please, jọ̀ọ́, gbà mí láyè, let me take away the sorrow and replace it with everlasting joy. I want you. I love you. I admire everything about you. The way you talk, the way you smile, the way you look. Yes, everything. The way you joke. Like the way you are now, surprised. I'm loving it. Just everything. Please, just allow me. I love you. I want you. Permit me, please. Please, I love you. Jọ̀ọ́. Please.
Àbírú kí leléyìí báyìí? Lórí pé mo ní lunch pẹ̀lú èèyàn lẹ́ẹ̀kan péré, ó fún mi ní diamond tó worth millions pẹ̀lú $2,000. Ha! Àwọn tó mọyì obìnrin gangan làwọn ilé. Ẹ ò rárá lé mi, àfi kó máa pariwo, mò ń try, mò ń try lọ́mọkùnrin. Ẹ ṣé bí èèyàn ṣe appreciate obìnrin lòun ṣe yẹn? Àwọn tó mọ gangan làwọn tí mo ṣe pàdé yìí. Mọ́tò tó kọ̀ láti rà fún mi yẹn, Ọlọ́run máa frustrate ẹ lé lórí. Torí tó máa ṣe pé mo ti marry nsìn ni. Ẹ ṣebí màá kọ́ gba mọ́tò yẹn lọ́wọ́ Súnkànmí ni. Ah! Ó dọ̀la fèmi àti ẹ̀. Àbí mi kọ́? Màá ṣú ẹ̀ ń pẹpẹ.
Ìtẹ́lọ́rùn o, bàbá ìwà ló jẹ́.
Wo Tádé, o ní láti dá mi lóhùn ni o. O ní láti dá mi lóhùn láàárọ̀ yìí o. Ah.
Oh, Tola, look, I mi believe I should make conversation. Ládùúgbò àlàyé tí mo ti ṣe fún ẹ.
Àlàyé wo ló ṣe fún mi? Ó kàn fún mi ní excuse ni now. Alọ́rọ̀ mọ́tò mi, ra mọ́tò fún mi. Ó lè ṣe mí ní pé mo sọ pé kò ra aeroplane fún mi. Ṣé aeroplane mo ní kò rà fún mi ni?
Oh, thank you. Mo mọ̀ pé aeroplane kọ́ ló ní kí n rà fún ẹ lóòótọ́. But at the same time, I'm processing vacation for you guys. And that is costing me a lot.
Àlàyé má gbé síra wọn rárá o. Vacation yàtọ̀ sọ̀rọ̀ mọ́tò mi o. Kò papọ̀ now. Báwo ló ṣe papọ̀? Ọ̀tọ̀ọ̀tọ̀ ní now.
Woman, woman, Obi, while you are there, tẹ́yìn ní fún, tẹ́yìn lọ sí restaurant kiri, tẹ́yìn ya picture, tẹ́yìn lọ sí gbogbo tẹ́yìn ṣe shopping, màá wà bí màmá ṣe kárakára. It's not easy on my part.
Ẹ̀hẹ́n, gbogbo yẹn ọkọ èmi náà ṣe bí wọ́n nìyẹn, ìwọ sáà ní bá lélẹ̀ gbogbo yẹn, báwo ló ṣe kọ́ wa?
You have a point. Kò kàn ẹ́ lóòótọ́.
I mean, kò kàn yín lóòótọ́ náà. After all, I mean, all you do is make money. You don't make money. Níná ni wọ́n mọ̀.
Will you
shut up or keep quiet? Say it. Say it.
Ṣé torí pé mo béèrè mọ́tò lọ́wọ́ ẹ pé kò change mọ́tò mi ló ṣe sọ àdúrà burúkú bẹ́ẹ̀ sí mi? Ó pè mí liability. Tade, kí ló dé?
Tí?
Why?
Why what? Why what? As the head of the family, am I not doing enough?
You're not doing enough, Tade. You're not doing enough.
Listen.
You need to do better.
Look, woman, I don't have time for this. I have a meeting this morning.
Tade.
And I don't want to start my day on this note.
Tade. Ó máa fi mí lẹ̀ lọ àbí?
I'll see you.
Ah, ẹ máa lọ. Kò sí problem, máa lọ. Ṣùgbọ́n máa lọ. Sórí máa fi owó ara mi ra mọ́tò yẹn. I'm telling you, tó bá wá dé padà, tó bá bí pé mo ti lówó yẹn, máa bẹ́ẹ̀ fọṣọ kọ́tọ̀. Ah! Tade pè mí liability. Tade! Ó pè mí liability, ó lànà. Ó pè mí liability, ó ní mi níṣẹ́ lọ́wọ́. Tade! Tade!
Ìtẹ́lọ́rùn o, ìtẹ́lọ́rùn o, ìtẹ́lọ́rùn. Obìnrin tí ó ní tẹ́lọ́rùn ló yan àlè kiri ká. Bí o bá ti pa àlè yóò padà pọkọ ni. Alọ́ba fresh.
Wo bí alábùkù.
Má jẹ́ ń ṣayafẹ́ Ọlọ́run ọba.
Jọ, kí ni mo rà ń gbà ẹ̀ gangan náà? Kí ló tó fi ń lépa mi? Kí ló tó fi ń wá mi kiri? Kí ló dé? Dandan ló fi ń mọ̀yàn ni? Dandan ni kò close mọ́ mi ni? Wọ́n dẹ̀ máa claim pé ẹ ọ̀rẹ́ mi ni ẹ, mo mọ̀ ẹ́ rí. Dandan ló fi ń mọ̀yàn ni? Wọ́n bí sórí mẹ́ja ni. What do you want with me? Kí ló tó fi ń lépa ẹ̀mí mi kiri? Kí ló ṣẹlẹ̀?
Tọ́lání.
What?
Má bínú, má bínú pé mò ń lépa ẹ kiri. Tọ́lání, ojú tó ti mọ ni rí lè sọ pé òun ò mọ ni mọ́ òun. Tọ́lání, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣó nítorí Ọlọ́run, ìrànlọ́wọ́ ni mo bá wá sọ́dọ̀ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé o lè ṣe fún mi. Mo Tọ́lání, jọ̀ọ́ nítorí Ọlọ́run, wo ṣe báyìí mi ṣe ń lọ kò yé mi. Àtìgbà táwọn olè ti wá sí ṣọ́ọ̀bù mi tó ti kó gbogbo ọjà inú ṣọ́ọ̀bù mi, àtìgbà yẹn ni mo ti ń tọrọ jẹ. Mo dẹ̀ ní mọ̀ pé o wà ní ipò tó lè ṣàánú fún mi. Tọ́lání, jọ̀ọ́, bó jẹ́ àánú ẹyọ kan tó lè ṣe fún mi ni. Tọ́lání, jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe fún mi. Mi lè wá ẹmọ, jọ̀ọ́, tó lọ ṣàánú ilé fún mi, jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Sórí ẹ̀ dàrú ni. Nǹkan ń ṣe ẹ́ ni. Entitlement oníyẹn jọ, ta ló fi máa lò fún? Oore wo ló ṣe fún mi tó fi fihàn pé mo láti fún ẹ lówó? Ó pààyàn fún mi rí ni? No, help wo ló ṣe fún mi tó fi pé mo láti pay back? Ṣọ́rọ̀ ẹ gidi gan o. Sórí tó bá tún bá mi try gbogbo nonsense yìí, tó bá rí mi public, tó ń parọ́ pé amọ̀ra, tó bá bá mi try ilé agájú ẹ lọ o. Máa ṣe nǹkan fún ẹ o, má try mi mọ́ o. We don't know each other.
Tọ́lání.
Kó lè rí mẹ́ bẹ́ẹ̀.
Tọ́lání, èmi àti ẹ ò mọra rí.
Yes, àmọ́ra rí ni mo sọ. Ó dẹ̀ dòfin, ó dàṣẹ.
Hey! Orí pé aṣèré gbàgbé o.
Èmi láṣẹ̀rẹ̀ yẹn. You stupid ṣe. Èmi láṣẹ̀rẹ̀. Àbọ̀wẹ̀ wo ló ń pa?
Tọ́lání.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ? Sọ síta.
Ṣé mo pàṣàlà ló wọ̀? Èmi dẹ̀ gbé epo dání.
Kí ni ìtumọ̀?
Mo lè dá epo sáṣọ àlẹ́ Tọ́lání.
Irọ́ ló pa. Wàá da epo sáṣọ ta ni? O tí mọ̀ nǹkan tá jù ní ló lè ṣe fún yàn. Àjùní lá jù nílùú. Máa jù ẹ nù. Don't try me. Mo fi gbogbo nǹkan jù ẹ lọ. Wojú mi. Tó bá try nonsense pẹ̀lú wọ́, ilé àga jù ẹ lọ ni mo sọ. What's wrong with you?
Tọ́lání, wọ́n máa ju èmi nù. Jẹ́ kí wọ́n sọ kinní kan fún ẹ o. Tó tó jù mí nù, gbogbo àṣírí tó ṣe sí mi lọ́wọ́, aráyé á gbọ́.
Ó tó bẹ́ẹ̀.
Eh.
Yeah. Try me.
Ah! Tọ́lání. Aṣèrè lọmọbìnrin yìí. Ṣé mi pààyàn fún wọn ni? Nǹkan tí mo ṣe fún ẹ ju pé mo pààyàn fún ẹ lọ, Tọ́lání.
Ló máa sọ pàkọ́nù. Tó bá jẹ́ wá ní o, ṣó máa sọ pàkọ́nù.
Okay, ó ti wọlé.
Yeah. Good. Gbogbo information ẹ̀ náà nìyẹn. So ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ni. Ẹ bá mi ṣe a very clean job. Mo fẹ́ kí iṣẹ́ yẹn neat pápápá. Ó yé yín.
Ẹ má worry, mama. A máa iṣẹ́ tó dáa fún yín, ẹ̀yin gan máa enjoy iṣẹ́ tá a máa ṣe fún yín.
I trust you guys. Àmọ́ o, mo fẹ́ kẹ́ wà very careful lórí iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Ẹ ṣe clean job. Mi ò fẹ́ kí anybody link ikú ẹ̀ mọ́ mi o. Ó yé yín. Tí ọkọ bá fi lè fò, tí wọ́n lọ fẹ́ máa link ikú ẹ̀ mọ́ anybody, èmi máa deny yín o. Máa ní mímí kọ́ mo gbéṣẹ́ fún yín, mi mọ̀ yín rí o. Ọ̀, nǹkan tí máa ṣe nìyẹn o.
Ah, ká máa rí ní Paul wí. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí mi rí, kò dẹ̀ ní ever ṣẹlẹ̀.
Okay.
Yes. Iṣẹ́ táwa máa ń ṣe clean job ni. No traces.
Okay.
100.
If you say so. Anyways, èmi náà kàn mú yín ṣeré ni. Nítorí ẹni tá à ń sọ ẹni jálajàla kan ni. Kò lẹ́bí, kò lára, kò ṣe èèyàn. So kí ni kó ẹ fẹ́ dà fún ìjọba tó fẹ́ máa gbé investigation dìde? Wọn ò lè investigate ẹ̀. Kò tiẹ̀ lè lé. Iṣẹ́ tó ti parí mo gbé wá sọ́dọ̀ yín.
No, mama o. Ọ̀nà lè jìn o. Gbogbo ẹrú ló ní bàbá o. But ẹ má worry, we do a clean and perfect job for you.
Nǹkan tó ń try láti sọ fún yín ni wípé ẹni tẹ́ fi pé yán jálajàla ni. Tó bá kú tán, àwọn ẹbí ẹ̀ lè dìde o. Kò sí nǹkan tá a rí rí o.
Well, ẹ gba tèmi, mo gba tiyín gbà yẹn. So, mo ti send, yeah, mo ti send 70% bẹ́ẹ̀ yẹn. So balance yìí máa kó 30%. Ẹ bá ti parí assignment yẹn, I'll do that. Ẹ jọ̀ọ́.
Don't trust.
Ẹ jọ̀ọ́, ẹ tètè ṣe ní kíákíá.
No problem.
All right. It's nice doing business with you guys.
You're welcome.
Ẹ take care. Ẹ má worry, mo understand.
Babe. Ó ní. Gbà, travel document yín ni. Hotel reservation pẹ̀lú flight ticket, everything ló wà nù ẹ̀. Táwọn ọmọ bá ti wà ní vacation, so get ready to fly.
Ẹ káàbọ̀.
Babe, aṣọ ṣe ń bínú ọ̀rọ̀ mọ́tò yìí náà ni.
Owó Tádé fi mi sílẹ̀.
Tọ́lá, calm down. Look, tí ẹ náà dẹ̀ ni mò ń ṣe o.
Jọ, tèmi ò ló ń ṣe. Ṣebí kò sí èbú tó bú mi tó sọ pé ìwọ ni kinní kan, ìwọ ni provider, èmi ò ṣiṣẹ́ kan mi ṣàbọ̀. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ta ló bí ẹlẹ́jọ́ náà?
Má bínú. I take back my words. Ó kọ́ ọ̀rọ̀ mi jẹ, má bínú. But sincerely, tí ẹ ni mò ń ṣe.
Owó aláyé fi mi lẹ̀.
Dúró náà, kí ló tó gbé cab?
Ṣé nírọ̀lẹ́?
Yeah.
Ọ̀, sórí èmi àti mọ́tò mi, à ń yòdì lọ́wọ́. Inú mọ́tò yẹn kàn ń dàbí mi, wọn kí n máa wo mọ́tò kí inú dẹ̀ máa bí mi pé, ah, kí ló dé tí wọ́n kí ní takú sí mi lọ́rùn láti ẹ̀ kò dẹ̀ fẹ́ kúrò lọ́wọ́ mi. Sórí èmi àti ẹ̀, à ní misunderstanding, à ní dispute. Ṣáà fi èmi àti ẹ̀ lẹ̀.
I have a plan for you. You see, mi fẹ́ kó lo car ni. Mo fẹ́ change ẹ̀ sí SUV. And as a matter of fact, mo fẹ́ get SUV tó máa jẹ́ 2023 fún ẹ. That was my plan.
Kí ló fi ń whine mi?
Mi ò whine, I'm telling you the truth. Look, you are my wife. You deserve the best. You should use the best of things.
You serious?
Of course I am.
Tade.
Yeah, babe.
O ṣe.
Yeah.
Kí ló tó fi wá sọ fún mi? Àwa dẹ̀ ti ṣàlàyé fún mi pé òkè o, mo fẹ́ ra mọ́tò gidi fún ọ ni mo ṣe ń take time mi. Èmi ò ní máa stress, èmi dẹ̀ ní máa stress ara mi bẹ́ẹ̀ yẹn náà.
Má bínú, má bínú. Now you know. That's my plan all the while.
2023.
Of course.
SUV.
All right.
Ẹ bọ̀, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ó mọ̀ wípé vacation tá à ń lọ. Ó mọ̀ pé mo máa need a lot of money láti ṣe shopping. Ó máa ṣe yẹn fún mi náà.
Tọ́lá, Tọ́lá.
Kí ni?
Kòkòrò jowójowó.
Kí ni mo ṣe?
Eléyìí tá a ṣe ò tí dúpẹ́ ẹ̀tàn, o tún place another demand.
Mo fẹ́ kó gbogbo ẹ̀ pọ̀ ní kí n lè dúpẹ́ pọ̀. Ta ló sọ fún mi ní dúpẹ́?
Hey, calm down now.
Máa dúpẹ́, kí ló ń ṣe ẹ́?
Máa
Máa dúpẹ́. Tó ti sọ èyí tó sọ fún mi, 2023 SUV. Máa dúpẹ́ wàhálà.
Ayọ̀pẹ́ yọ lálẹ́.
Ọyọ, bó ó máa fún mi lówó gidi.
Má tún pa mood yẹn, má tún padà sórí yẹn. That is something Yẹn ń ṣe tó ń ṣe mí ò ó máa gbà tó ti jẹ́ kẹ́nu gbẹ.
Máa dúpẹ́. Aṣẹ́wó. Ó bá ti sọ̀rọ̀ dà, kí ló ṣe ẹ́?
Jẹ́ kẹ́nu gbẹ láti kìíní.
Kí ló dé ó dé tẹ́ à?
Wo easy o, èèyàn ni mi ò.
Alpha.
Ẹ̀rọ ògùn yóò fún mi léwu.
Alpha.
Mi ò rẹ́ yẹ.
Bọ̀ ó wà nílé tẹ́lẹ̀ náà.
Ọpẹ́lọpẹ́ rẹ, hey. Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ. Arúgbó ọjọ́ o, Bọ́nà kan bá di ọ̀nà kan á là. Ah. Mọ́mí Dayọ̀, àwọn ènìyàn ti dé. Ẹ̀yin náà ti wà ń bẹ̀. Kí má bọ́ sí ẹ wò, ẹ dúró, ẹ̀yin náà ẹ má sì lọ o. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀ ìsinsìnyí, mo ti ń bọ̀. Hey, Jésù ṣe o. Ọyọ pẹ́ lọ́pẹ́ Jésù o.
Darling, tí mi ò bá tẹ̀lé àwọn ẹbí ọkọ mi lọ sí Amẹ́ríkà láti lọ monitor bó ṣe fẹ́ ta àwọn properties ọkọ mi tó wà lọ́wọ́, wọ́n máa gbé nǹkan gbẹ̀yìn mi. Mo mọ nǹkan tí mò ń sọ. I need to travel.
Tola, no, no, you don't need to travel. You see, with everything tó ti pass through, the kind of stress tó ti pass through láyé ẹ̀, o need anything tó máa tún stress ẹ mọ́. Why would you go to America láti tún máa lé properties kan káàkiri? Eh? I said you stay around, stay, be with me, leave all these things. Prepare to be with me. I will take care of you. Everything tó fẹ́ máa fún ẹ. Ẹni ló fẹ́ máa fún ẹ. Ayọ̀ ló fẹ́ máa fún ẹ. Owó ló fẹ́ máa fún ẹ. Ọlá ló fẹ́ máa fún ẹ. Understand everything tó fẹ́. Mo ò dẹ̀ tún ní fi tibí jẹ́ ń yà. Understand.
Súnkànmí.
Eh?
Ṣòro, lóòótọ́, láti ìgbà tí mo ti pàdé ẹ̀, ó ń kẹ́ mi lójú, kẹ́ mi nínú mi. You a very kind man. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tó fún mi. Àmọ́ ilé ìjọ ń láti lọ. Legacy ọkọ mi, okay, my late husband, yeah, legacy ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mi ò lè jẹ́ kí gbogbo àwọn family ẹ̀ kókó wá da gbogbo ẹ̀rù nù. Ṣé nítorí pé kò sí bí mọ́? Ó dẹ̀ mọ̀ pé èmi àti ẹ̀jọ̀ jìṣẹ́ jìyà lórí kìíní yẹn. Tó jẹ́ mójú mi débẹ̀ kí n rí bó ṣe fẹ́ tà, kó pín bó ṣe yẹ kó pín. Ẹ̀hẹ́n, tí bá wá dé padà, you enjoy me.
See, jíṣẹ́ jìyà ló fẹ́ máa lé káàkiri lọ sí Amẹ́ríkà. Èmi ò sọ pé kó wá bá mi jìṣẹ́, mi ò ní kó wá bá mi jìyà o. Mo ní kó wá jọrọ̀, kó wá jọlá. Don't do this. Just make up your mind. Calm down. Come around. Let me take away those stress, the sorrow. Eh? So, oh, understand? O lè fi diamond sílẹ̀ kó máa lé silver káàkiri.
You know what? Jẹ́ n conclude pẹ̀lú gbogbo ohun ṣe bá ti ń ta àwọn properties yẹn, jẹ́ ká finalize. Hmm? So I'll have time for you. Eh? Tí n bá ti dé, tí n bá dé, you enjoy me, má worry. Jẹ́ n tiẹ̀ lọ mú gbogbo ilé kúrò lọ́nà náà. I have to travel.
All right, darling.
When I get back, hmm?
All right. Safe trip. You know I love you, right?
Of course, I know.
And I love you so much.
I love you too. Súnkànmí. Tí mo kó ìyàtọ̀ náà ọkùnrin ṣá. You're so emotional. I like that about you.
Thank you.
Ah, kí lẹ̀ ń sọ lẹ́nu tí ó dùn? Ẹ rí ta nípa. Kí lẹ̀ mí pé ẹ rí pa? Professionals ló pè yín fún mi náà. Ẹ tó recommend yín fún mi sọ pé professionals ní pé wọ́n ṣe clean job. Ẹ wá mú ọmọ local girl wá pàtì. Ọmọ tó yẹ pé kò ju búrẹ́dì lọ, ẹ ní ẹ rí pa. Ah! Kí ló dé? Kí lè fi ń jára nkàrà yín báyìí ná? Kí lè fi ń jára?
Mama.
Don't mama me. Don't mama me. Kí lẹ̀ ń ṣe? Mo fún yín lọ́wọ́ kí bá mi ṣe nǹkan, ẹ bá mi ṣe, ẹ yá ṣiṣẹ́ mi o. Ẹni tí mo sọ̀rọ̀ láti kú ni, and that job must be done. Ẹ ṣiṣẹ́ mi fún mi now.
Okay, I just have to calm down. I'm a party goof, but mo fi ń dá yín lójú pé a máa mọ ibi tó wà, a dẹ̀ máa mú balẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀.
Kí n fọkàn balẹ̀?
Yes.
Kémi lọ fọkàn balẹ̀? Ṣé ẹ mọ táyì tí mo ti gbéṣẹ́ fún yín ni? Ṣé mo yẹ oyè ọjọ́ tó ti gorí ẹ̀? Ẹ ní ẹ̀ṣẹ̀ kankan ní kémi lọ fọkàn balẹ̀. Ẹ wò ó, I'm traveling out of this country and I'll be back in a few weeks. Ah! Tí bá máa fi dé padà, tí ẹ bá present mi pẹ̀lú proof pé ẹ ti ṣiṣẹ́ mi, pé ẹ ti ṣiṣẹ́ owó tí mo sọ fún yín, ilẹ̀ á ga jù yín lọ, ẹ regret ní pé ẹ gba iṣẹ́ lọ́wọ́ mi ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣe bí kí ló dé? Kí ni mo ṣe fún ṣe bí mo gbéṣẹ́ fún ṣe bí kẹ́ bá mi ṣe mo sanwó? Ẹ lè máa tẹ́tí mi ṣe bí mo sanwó náà, mo sanwó fún yẹn, parí iṣẹ́ mi náà. Àkódà mo gbéṣẹ́ fún yẹn, ẹ ṣiṣẹ́ mi ni o, ẹ ṣiṣẹ́ fún mi, ẹ ṣe kọ́tà, ẹ ṣàtìjẹ́ mi.
Tí n bá gba ẹ mú pẹ̀lú left tó ń jù yẹn. Guys.
Babe, phone ẹ ring o. Babe, phone ẹ ring o.
Ewo ni? Tọ́lá! Tọ́lá!
Yes, dear. Kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ̀? Kí ló dé? Kí ni?
Kí ló ta, kí ló rà tó ń gbà láti 5 million? And then who is Súnkànmí tó kàn pé fóònù ẹ̀sẹ̀ sábì?
Kíní ni Yínká ni, ọmọ Yínká ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ó ṣàrántí ẹ̀. Òun ní account ẹ̀ ní problem.
Okay.
So kò ní access sí account ẹ̀. So ó dẹ̀ ti para bank several times, òun tí bá rí solution sí. Òun ní àbúrò ẹ̀ Súnkànmí ló wá send owó ẹ̀ sọ́dọ̀ tèmi.
Okay.
So a lè rí lò ní account ọ̀dọ̀ tèmi. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
That's okay.
Àbí o believe me ni?
No, mi doubt ẹ lórí.
A lè pe wọ́n.
No, kò lè tó yẹn.
Jẹ́ ká pe Yínká náà.
No, I believe you, babe. Mo fẹ́ kó wà careful, kó má jẹ́ kí money laundry náà ṣe o.
Láíláí, Súnkànmí àti Yínká, láíláí, àbí ká pè wọ́n?
No. Well, listen to me.
Confirm mi torí bó ṣe ń wù mí inú náà kò believe me.
All the same, be very careful. Ah, you can't be too careful, but be very careful. Mo wá flash drive mi red yẹn ni mi ìmọ̀ bí tí mo fi sí.
Ó wà ní bedside ẹ nínú yàrá náà.
Jeez, èmi ni mo fi síbẹ̀ o.
Ó ti gbàgbé. Rọra o.
Èmi dẹ̀ ni mo.
Ẹgbẹ́ ọ̀dọ́ ẹ̀yẹn náà ló wà.
Kò sí wàhálà, fẹ́ sáré ọ̀pọ̀. Ní ìfàlà wọn.
Hello. Hello, Súnkànmí. Mo rí ₦5 million tó send account mi. Èmi ni mo ní. Kí n fi ṣe shopping. Kí n náwó ṣe wù mí. Oh, thank you so much. Thank you. Máa pè padà ṣùgbọ́n a sọ̀rọ̀ later. All right, bye. ₦5 million. Kí n fi ṣe shopping, kí n kàn ná bó ṣe wù mí. Bọ̀bọ̀ inú máa pa mí. Bọ̀bọ̀ inú máa pa mí. Yes, darling. Ṣó ti rí? Okay, ah, ibẹ̀ náà ló máa wà. Tó bá wùn yín, kẹ́ sọ ilé di ilé èkúté mọ́ mi lọ́wọ́ nítorí pé mo travel out. Kẹ́ behave ara yín gidi ni o.
Babe, So sure kó gbàgbé anything?
Kẹ́ máa ṣe yes. Mi ìgbàgbé nǹkan kan, gbogbo ẹrù ló ti bá mi kó sí mọ́tò, àfi táwọn wèrè bá gbàgbé nǹkan lókun. Ṣé gbogbo ẹrù tí mo kó sílẹ̀ lẹ tí kò lọ?
Time, time.
No, we didn't forget o.
Gbogbo ẹrù mi lẹ ti kó wọnú mọ́tò.
Everything ma pátápátá látòkè délẹ̀.
Everything, gbogbo ẹ̀, up and down inside motor.
Èwo ló ń gbá nínú yín gangan náà?
Is there, is there wàá sí wọn sáré lọ.
Ìjú ló gbá táwọn wẹ́ skáàfù kan kiri lẹ́yìn òde ọ̀dọ́
Ẹ yẹ pariwo ṣìjàre, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe.
Sáàpù mélòó ni wọ́n wé kiri?
olórí ibú ọmọ.
Ọ̀bùn olóòórùn.
Kò sí problem.
Mo ti wá káàkiri abíyá rẹ̀ ní
It couldn't be me. Ẹ wo.
Are you mad?
Ọ̀gá kì í ṣe mi náà.
Sójà wèrè ni.
Ẹ tiẹ̀ fi mú gbóòórùn mi wò náà. Ẹ gbọ́, you say nose to smell us now.
Ní sùúrù ni, má worry, má worry, má worry. Tí n bá dọ̀hùn, máa wá roll on tó yí, deodorant tó yí, máa láti rà bọ̀. Gbogbo ìta àárọ̀ àbí kò ràn yín.
Ah.
And then ẹ ní sùúrù, ẹ ní sùúrù o,
Wọ́n lọ wọ́n ra dòdò kiri.
dodo kiri Èkó lọ́dọ̀ Amẹ́ríkà.
ẹ gbọ́ ọ̀kan tí mo fẹ́ sọ o. Máa fún yín, ọmọ kò tẹ̀, máa fún yín gbà tí o. Ẹ take it easy. Nǹkan tí mo fẹ́ sọ fún yín, tí ọkọ mi tó bá report yín fún mi, mo máa sack ẹ̀yin méjèèjì tẹ́ bá ṣe anything.
Dòdò kiri la máa mọ́ Amẹ́ríkà.
Kì í ṣe dòkìrè.
That's okay.
Níranù.
That's okay. Let's go. Come on. Oh, yeah, you can, look, mo ń bọ̀.
Baby, jẹ́ jàre. Jada, Ashley, let's go.
I'll be back very soon.
Ìwọ jàdọ̀ wá ń tiẹ̀.
I gonna miss ya.
I will miss you.
When you go the mommy, tell the mommy kí gbogbo rẹ̀ kọ́ mọ́ lọ ó yọ.
Wo, let me tell you something.
Don't fight mommy o.
I love you. Oh my baby, oh my baby, my baby.
Yeah?
Kí ló tẹ̀ ṣe lé lójúmọ́ mi o?
A lè ṣe.
So ìtẹ́ wá ń ṣe iṣẹ́ mọ́ implication kan tẹ̀ ń ṣe tó bá fi lè miss flight ṣe mọ́ iye millions máa fi ra mí.
Ah, ẹ ti mọ́ lọ.
Yeah.
Ẹ sà, ẹ jẹ́ kí mi sáré bá
Àní ìṣòro ó yọ.
Sórí ẹ pé kí ni gbọ́dọ̀ dáadáa yìí?
Lọ́fíà.
Kí lẹ wí?
Are you okay?
Lọ́fíà sọ́gbọ́.
Let's go, Jare, go and meet mommy outside.
Kò sí
Let's go.
Mo fẹ́ ṣe àtọ̀ àti wo wo wo.
It's okay, it's okay, it's okay. That's okay.
Ẹyin ọ̀gá ẹ mọ̀ pẹ́ sà.
Màá gbà ẹ́ o, màá fún lábàrá o. That's okay. That's okay.
Nítòsí wọn, bá jẹ́ mọ́mí wà bí wọ́n lè ní kó kú ní tòótù kó wọ́n sì sí ọ́ 2 o'clock.
Ìyá yẹn burú, ó sọ lórí mi. Ṣé mo rí?
Ọwọ́ ọwọ́ dádì ọ sì ẹ̀sìn ọmọ bá yẹ kó rí ọ.
Ṣé mo rí bí mọ́mí yẹn ṣe ká gbádà bolẹ̀ bí ọ̀kẹ́rẹ́ ń bolo lọ tó èèyàn lọ Amẹ́ríkà?
Àwọn ló lọ.
Daddy ti simple jù.
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ilé ti di ilé wa o. Àwọn làwa nílé ìbáyìí.
That's right. That's right. Jẹ́ kí mi ṣe mọ́mí. Kí ni sí ọ?
Ẹ wọ́n bínú.
Àìná kí ló dé tó kọjá sí?
Jákè mi náà ṣe dáàdì.
Ẹ wọ́n ti dáàdì.
Jákè mi náà ṣe dáàdì.
Wọ́n ṣe dáàdì. Wọ́n náà ṣe bẹ́ẹ̀.
Sọ pé bàbá Jésù.
Ẹ ṣe bẹ́ẹ̀. Wọ́n náà ṣe.
Bísí, where the food?
Sá. Ìṣe mẹ́nu.
Mẹ́nu mẹ́nu.
Ìṣe mẹ́nu. Daddy tẹ̀ like English.
English náà ni. Àwọn ká máa parọ́ ọmọ kan ó sì gbọ́lẹ̀.
Ah, sí daddy.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ah, ẹnu ẹ̀ yá.
Orí rẹ̀ wẹ́.
Ìtẹ́lọ́rùn ní Bàbá ìwà ni ooo. Ẹni tó bá ní tẹ́lọ́rùn ooo.
Àlàáfíà fún yín nínú ilé yìí o.
Wèrè wo ni kò ní sàlàáfíà fún? Ṣé o lálàáfíà báyìí ló ń gbá géètì báyìí? Ṣó fẹ́ wo ni? Tí ń bá rọra ń kọ́. Kí lẹ fẹ́ tẹ̀ ń gbá géètì báyìí? Tẹ́ bá já géètì lu ẹ̀, onírìbòtù máa ní àbí wèrè lélẹ́yìí ni. Tá bá ta ẹ̀ pẹ̀lú two other people, owó yín ò lè ra géètì. Remote máa ní. Ìkò máa ń ṣerú géètì tí Portable fògbórí ẹ̀ tán ní rọra wọlé, rọra wọlé, rọra fẹ̀sọ̀ wọlé. Tẹ́ bá wọnú eléyìí, tẹ́ bá gba anything jẹ́ ń bì, ẹ̀ ń lọ station ni o.
Ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú.
Kí lẹ fẹ́?
Ẹ sì bá dàpọ̀, ẹnìkan ni mò ń béèrè.
Ẹnìkan?
Ẹ Miss Tọ́lá.
Tọ́lá?
Ẹ Miss Tọ́lá.
Tọ́lá Ọládòkun àbí Tọ́lá ń danger?
Kì í ṣe Tọ́lá àkàlọ́ méjì ò tí ń ṣe tíátà o.
Tọ́lá.
Ẹ Tọ́lá.
Wọ́n dẹ̀ ní ibà yìí ló ń gbé.
Ẹ ó fún mi ní àdírẹ́sì, ó ní tí n bá ti wọ street yóò rí ilé white méjì upstairs tí wọ́n kọ́ sí àwọn lẹ́gbẹ̀ẹ́, pé kí n kan géètì bẹ̀ pé.
Ok, ẹ rí i pé ok, kò sí white ń bẹ. Ok, Anyway, èmi ni chief security ilé.
Ẹ rí i pé méjì.
Kò dẹ̀ sí anybody tó wà nílé tí mi ò mọ̀. Mo ó ṣe mí láàánú láti sọ fún yín pé kò sí anybody ń bì tó ń jẹ́ Tọ́lá. So ẹ lè check, tẹ bá rìn síwájú, another white nìyẹn wò lọ́kàn ẹ̀ méjì tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn. So tẹ bá débẹ̀, ẹ béèrè wọn.
Bàbá.
Bàbá yín dà?
Ẹ wá.
Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Ẹ mọ̀ pé ẹnu iṣẹ́ náà lẹ́ẹ̀mọ̀ wà gbogbo ìgbà tó ti yé yín. Ẹ tiẹ̀ wò mí ṣe. Ẹ jẹ́ kí n wọlé, tẹ̀mí bá wọnú ilé tí n bá béèrè pé Miss Tọ́lá ni mo béèrè, tí wọ́n bá ní òsì mọ̀ pé ẹ̀yin lè má dòó kó ń tọ̀ mọ̀.
Ẹ gẹ́ nǹkan tí mò ń sọ ni. Nígbà tẹ gbá géètì mi kọ́ gbọ́ lẹ́yìn, mo fi bóyá àwọn tó wá, àwọn ọ̀gá wa àbí lára àwọn tó ń wá páwọn fẹ́ ṣe driver, ṣe driver nǹkan kan ni mo rò. So ìgbà tó ti jẹ́ yẹn, mo ní anybody ò gbé bíbà tó ń jẹ́ Tọ́lá, ẹni tó bá rí yán máa mọ̀. Ṣebí Tọ́lá, ṣebí tẹ bá rí Tọ́lá ló máa dá yín mọ̀.
Ẹ̀sùn ẹ̀sùn ojú òní tì.
Mi ń ṣe ẹ̀sùn, CSO.
Ẹ ok, CSO.
Ok.
Tó ti yẹ yín tí mo wá wá gangan lẹ lọ directly. Driver gangan ni.
Driver lẹ wà fún.
Sọ wípé mímọ̀ wakọ̀ lọ́dọ̀ wọn wá ní à ó fi káǹsì pé kí n wà.
Ẹ bẹ ṣe iná sí tó bá yẹ pé ẹ ń ṣọ̀díṣan, ẹ ti fail ni, ẹ fẹ́ wá ṣe iṣẹ́, ẹ fẹ́ wá máa drive, ẹ lẹ́ wá Tọ́lá wá, báwo lè jọra Tọ́lá drive, ṣé the same thing ni?
Ẹ à ń bá bọ̀ ń bẹ̀ náà ni wọ́n ń wakọ̀, wọ́n ń wakọ̀.
Ìgbà tó yẹ pé driver lẹ wá wá, kí lẹ wá ń béèrè Tọ́lá fún tẹ́lẹ̀?
Ẹ ní ìpè introduction tí wọ́n ti fún mi ni ó ṣe wo.
Tí bá ṣílẹ̀kùn yìí, bí tí bá ní kẹ́dósì kẹ́dósì o, màá fi ẹ padlock, màá fi fọ́ yín lórí o, tẹ́ bá lọ misbehave o.
Àmọ̀ tútù ni o.
Ẹ wọlé, ẹ dúró báyìí. Yá. Ẹ máa kọ́kọ́ ṣe interview ẹnu ọ̀nà.
Yes sir, I ready to do. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ ṣe interview fún mi. Tó ti yé yín, ẹ béèrè tẹ́ bá fẹ́ béèrè.
Ọyọ ìwọ náà ní kó kọ́kọ́ béèrè. Ẹ dákun, ẹ pa tán mọ́.
Pa gbogbo kíní mọ́jàre tẹ́ ẹ ṣí phosphorus sílẹ̀, ẹ pa kíní dé.
Kò tí ì tó tàgbò ṣé mí jọlọjọlọ.
Hey, hello, hello, caution yourself. Anyways, ẹni sẹ́ driver lè yẹn.
Ẹ mo kọ́ṣẹ́ gan ni, mo tún gba páálí.
You have been driving for years.
Ẹ on the Nigeria, yes.
Now, Adébímpé, ọ̀gá is in compact. Ẹ ti wà nù mọ́tò, ọ̀gá wà nù mọ́tò, ẹ ti déra yín, you are driving.
Bẹ́ẹ̀ tí ń lọ.
Now you are moving.
On the motion.
Ẹ sì gbà kẹ́kẹ́ ẹjẹ́ wọn sọ̀rọ̀ rọ́bìsì náà.
My dear, ẹ máa lọ lẹ́yìn o. Very good. Má bínú rẹ̀. Okay, now you are driving on the motion. Bẹ́ẹ̀ sẹ́ wá ń lọ yẹn, ẹ wá ń lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ọkọ̀ ti fẹ́ lẹ́mọ yín lọ́wọ́. On approach.
Mo ṣe 150 àbí 100 nù o.
Ẹ lè 1 500.
Okay.
Suddenly.
Suddenly.
Béèyàn ṣe já mọ́ ọkọ̀ tó ti fẹ́lẹ́ lẹ́nu nù lójijì. Kí lẹ ṣe? And what's going to happen to ọ̀gá?
In the conjunction.
Very good.
The relation of the driving.
Very good.
So ti yé yín nísìn.
Ó gbé ìwò dáadáa.
Ìgbà tí ayé fi sọ̀rọ̀ eré.
Ó ti ẹ̀ try.
36 books ni mo kà.
Ah, very good. Ó ti ẹ̀ hàn, but I proceed. I proceed.
Mo kàwé débẹ̀ ní sẹ́rí tí òfin sọ ni wípé tí ọ̀gá rẹ̀ bá ń bẹ ẹnu ọkọ̀, tẹ́nìkan bá já náà, ètò òfin pọ̀ ọ̀gá páẹ́lì ń clear rẹ̀ off.
Clear the person.
Yes, escape mind of ọ̀gá rẹ̀ kí lè bú ẹ̀mí.
Ẹ̀mí náà ni.
Sẹ́mi náà lẹ̀mí, ẹ̀mí wo ni bọ́.
That's right.
Ìtí ọ̀gá mi ò fi kú, ipò tó dà lọ.
Ẹ dákun, bẹ́ẹ̀ bá wá pa ẹ ń tọ̀ òun nìsín. Báwo bá wá dọ̀rọ̀ ilé ẹjọ́ nìsín? Ẹ dákun, kí ni ó ṣẹlẹ̀?
Nígbà tó ọ̀gá ọba ti kú.
In the court of the law.
Ẹ nígbà tó ọ̀gá ọba ti kú, èmi ní driving license. Ọ̀gá ni ó
Tí license yẹn bá kó ẹ̀yìn yọ, that's mean pé ọ̀gá is going to learn problem upon himself.
Like I will explain for the lawyer.
That is you jam.
Say Me I dey clear the Person is crossing the road.
The person. Ah, ọba sí. Olórí
That's mean pé he will stood in gap for ọ̀gá.
I will kill the person he cross the road.
Orí rẹ pé.
I escape my master.
Ìwọ náà béèrè.
Mo ṣe láìkí.
Ìwọ náà béèrè.
Gbogbo bẹ́ẹ̀ ṣe gbé lọ náà, ọba ìsọ̀sì.
Ẹ ṣe ọmọ ojú òní tí ẹ̀yin ni ìyá mi.
Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wè mí? Àìná ló kù.
Ṣé ẹ̀yin lè ń gẹ̀rí fún wọn bí ni àbí oúnjẹ lè ń sè?
Mo rò bórí yín burú. Eléyìí jàrá bí ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù. Ó bó ṣe pupa bíi táyà mọ́tò. Lẹ́yìn bá káàkiri ná. Rọ́bìsì.
Àbímọ ni.
Ó jẹ́ ìbẹ̀rẹ̀ tí ń béèrè lọ́wọ́ yín.
Àbímọ ni dúdú mi.
Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, Àìná ló kọ mi.
Kí lẹ wí?
Àìná tù.
Ògì lẹ́ẹ̀mọ́ mu nù.
Ara yín ọ̀yá. Iṣẹ́ lẹ wá gbà àbí rọ́bìsì lẹ wá sọ?
Concern
Mo fẹ́ interview yín ni.
Ẹ̀yin interview mi.
Bẹ́ẹ̀ bá sì sẹ́ mọ̀ lọ.
I'm ready. I hear. I will question you.
Ká tiẹ̀ wá gbà pé ẹ gbọ́gà nìsín. Ẹ̀yin àtọ̀gá ẹjọ́ ń tíráfì. Nígbà tẹ́ ń lọ lónìí, ẹ ti wà lórí bíi 280 báwọn. Kíní tí máa ń yí wọn ti wà lórí 280 lórí express. Ọ̀nà ń sì tẹ́ lọ. Lẹ́ẹ̀kan náà bírèkì ọ̀bá mu mọ́. Kí ni ó ṣẹlẹ̀?
Ipa àkàkọ́nù orin. Ó ní afẹ́fẹ́ lẹ̀lẹ̀ ń bẹ lókun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń bẹ lọ́sà, ọ̀rẹ́ ni tó lè wẹ̀ kó já.
Àní kí ni ó ṣẹlẹ̀ sẹ́mi ọ̀gá?
Bẹ́ẹ̀ wọ́n ṣẹlẹ̀, bẹ́ẹ̀ wọ́n ṣẹlẹ̀, ẹ̀sìn ọ̀gbàjánu mọ́ tí bírèkì ti fẹ́ẹ̀lì.
Ẹ̀yin tí ò ṣiṣẹ́ mọ́.
Ṣé ẹ mọ̀ pé ẹ̀mí mẹ́ta ni ọkọ̀ ní?
That's right.
Ẹni ó wà àtẹ̀mí ọkọ̀ gangan àtẹ̀ntà gbé inú ọkọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀mí ọkọ̀ bá ti wá já tó ti yé yín, àárí bí dùn sí mọ́ o, panápi ló kù. Paná tẹ́ bá ń gbọ́ pa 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 ọkọ̀ lọ tákìtì.
Ṣé ẹ mọ̀ wípé nǹkan kan bá sọ̀gá, nǹkan ṣe sálárì wa nù?
Ẹ ọ̀gá lè ṣe pàfẹ́ kémi ọ̀kan lẹ́yìn.
Bí tí mo kọ́kọ́ gbúdọ̀ sọ̀gá o.
Kí lẹ wí, nǹkan ti ṣe mọ́tò gan. Ẹni ò fowó rọkọ̀, ọkọ̀ ń pa á. Ká tó sọ ẹtí ẹgbẹ́ mọ́tò kò pé ọmọ wà tó ti yé yín, tó bá ti di bàrà bàrà bàrà, escape ló kù. Gbogbo bí a bá já sí ẹlẹ́mìí ó mẹ́mí ẹ̀sùn ni.
Ẹ fẹ́ẹ̀lì
Ó fail, ó fail. You did it.
Ọ̀dà ọ̀gá lè kú àbí ọ̀gá lè kọ́ lẹ́yìn kémi ò kú.
Rárá o.
Nǹkan kò gbúdọ̀ sí ọ̀gá yìí in any means.
Nǹkan kò gbúdọ̀ sọ̀gá. Kò sí tó bá ṣẹlẹ̀ láyé, nǹkan kò gbúdọ̀ sọ̀gá mi.
Àmìnà àmìnà ọlọ́wà ní jẹ́ bírèkì náà já.
Ẹ
Ọlọ́wà ní jẹ́ bírèkì náà já.
Ẹgbẹ́ mi sọ̀rọ̀, you didn't pass.
Ìwọ ni kò wá ẹ lóògùn tẹ́ ẹ lè fi gbọ́gà kò bẹ́ẹ̀.
Order, order. At this junction now. Okay, now you are driving.
Junction.
You put oga inside motor. Ọ̀gá ẹjọ́ ń lọ, ẹ ń lọ lẹ ọ̀nà tẹ́. You now find yourself in the aginjù. Pé igbó lọ́tún, igbó lósì.
Inú igbó.
You understand? You are faced
Ibi táwọn
Yes.
with igbó.
The bush.
Only you, no vehicle coming, no vehicle below, no vehicle in front.
Yes, no come back.
At the end of the day now, ìwé wa yọ sí yín.
Iná ni àjọ wájú.
Ìwìn.
Àjọ̀nú approach.
Kí lẹ́ ṣe?
Ẹgbà tó gé èso ológun owó ìwọ̀n ṣe lè yọ sí à.
Rárá, ṣe à ń ṣe interview ni.
Ẹ pé ètò ó lè ṣẹlẹ̀.
Àkàjúwe ọ̀rọ̀ ní ẹyin.
Màá kàn páàkì bàràbà.
Okay.
I will look my master on the back. Ẹ dákun, ẹ kí lè bo àǹjànú iṣẹ́ infinity kan.
Àǹjọ̀nú às.
Àǹjànú as.
Kájọ̀nú às bá yọ sí yín.
Oníwo lórí.
Anyone.
Tójú ẹ̀rí Sunday.
Kí ló ṣẹlẹ̀?
Màá bá a ni tí n bá ti bà té ọlọ́mọdé ń pàǹjànú. Ètò yẹn bá pàǹjànú àmọ́ tí ó ṣẹlẹ̀ sí yẹn o.
Ọ̀gá safe. Ọ̀gá safe.
I will park baraba on the line of titi. Tó ti yé yín.
Yes.
I will tell you, oga say a miracle was passed. Miracle was passed.
Okay.
I will escort my master. Say, sit down on the seat.
Wọ́n tẹ sí ti
I will come down. I will do hunter. Ọdẹ.
Ọmọ sọmọtò pé kí àjọ nọ́ọ̀sì yẹn
I will round. I will round. I will round.
Ó ṣe fọ̀gá.
Kí ló ṣe yín?
Kò sí nǹkan kan sà.
Sit. Yes, sir.
Wọ́n yin ta fáàmì lọ́wọ́ ni. Wọ́n yin ta fáàmì lọ́wọ́ ni.
Wọ́n interview mi lọ́wọ́, correct yourself.
Ẹ wọ́n yin ta ẹ inter náà ni wọ́n ṣe fún mi lọ́wọ́.
Kí lorúkọ yín yẹn náà?
Ẹ Àkànní lórúkọ mi.
Àjàní ọmọ àtòrí bẹ́ẹ̀ wù ọmọ kọrúkọrù kọbìtì kọkọkọ ẹ̀kọ́ gbọ́dọ̀ ṣe pàlàwẹ̀.
Hello, hello. Gbogbo yẹn ló wà ní driver's license yín ni?
Ẹ̀kọ́ gbà tán.
Èyí tí mo fẹ́ kẹ́ sọ fún mi nìyẹn, ẹ bá tẹsẹ̀ bẹ́ẹ̀ wù, it's none of my problem. Mo rí gbogbo CV tẹ kó wá, it's quite rich, but so kí ni qualification yín?
Yìí ni mo gbà.
Níbo?
Ẹni fa ikù ní ẹlẹ́ẹ̀lẹ́ tí wọ́n bá ti fi yí sí driving license èèyàn, kò sí ọkọ̀ téèyàn ò lè wà láyé tó ti yé yín. Mo qualify torí pé wọ́n tó goro lẹ̀, mo kọ́kọ́ wọnú goro, wọ́n tún ní rìfáàsì, mo tún rìfáàsì nkọlu goro ọ̀tún débi pé wọ́n kọlu tòsì. Mo lọ àlọ́ rẹ o, àbọ̀ rẹ o, mo lọ free ni.
I think I'm gonna have a I see.
Mo wá kọ̀ọ̀kan sà.
So irú àwọn mọ́tò wo lẹ ti wà, mọ́tò wo lẹ ti wà rí?
Ìgbà tí driving license mi dé yìí, ọkọ̀ jáàgì ní ẹ kọ́kọ́ fi tẹ̀sí mi. Èyí fi sọ rere gbogbo arúlógún, oríta mẹ́rin, ìdèjì, ọlọ́dẹ, àwa là ń ná bẹ́ẹ̀ tó ti yé yín. Ìyànà àrífín, ibẹ̀ la ti ń lòdù.
Orúkọ àdúgbò kan náà nìyẹn.
Ẹ̀yìn àrífín tó ti yé yín. Nígbà mo wá padà wá tí mo rí i pé èjì mi ò fẹ́ gbé ọkọ̀ ńlá mọ́, mo wá padà sídi àyàs. Mo wá wọ àyàs lójú ọ̀nà Èkó yìí. Tẹ́ bá ń gbọ́ pẹ́rẹ́rẹ́ tìrì pẹ́ńpẹ́ń tìrì, àwọn tó fi hàn nù àti mo fi pé èèyàn pé mọ̀jà náà o, tó o bá já náà ó di general, tó o bá já náà ó di general.
All right.
Yes, sir.
Having said all that, Èkó ni mò ń gbé, Èkó lẹ ti máa mọ́tò, àwọn bólẹ̀ mọ́ lẹ́kọ̀ọ́.
Ṣé lẹ́kọ̀ọ́? Mọ́ mọ́ náà gan.
Àwọn bólẹ̀ mọ̀ lẹ́kọ̀ọ́ tẹ́ wà familiar pẹ̀lú.
Tí n bá ti dé bẹ́gà, ojú mi ò ti ràn. Ó dá dé níjì straight. Gbogbo mi ní Ọbalẹ́ndé, Ọbalẹ́ndé tẹ̀ ń wò ó. Wọ́n mọ àwọn ọ̀nà bíríìjì kan wà. Ẹjọ́ ẹbí dá mi bíríìjì tá a bá ti kọjá Màgbòrò.
Lọ́nà Ọbalẹ́ndé ní Màgbòrò náà tó.
Okay, yeah. Tí n bá ti parí meeting tí mo ṣe, máa pè yín padà. Ṣé gbọ́? All right, thank you. Oh, I'm so sorry, gentlemen. Ẹ má bínú. Yeah, Mr. Tade, ẹ ṣé gan tí mo pè yín tẹ́ ẹ jẹ́ mi. Inú mi dùn gan. Ẹ ṣé, mo dúpẹ́. And Mr. Sukanmi, thank you for honoring my invite.
You're most welcome.
So this is Mr. Tade Olaniyi, CEO TGM Constructions Limited. And this is Mr. Sukanmi Fernandez, a business mogul.
Mr. Tade.
Good to meet you, sir.
My pleasure.
Good to meet you.
Same here.
Hold on.
Yeah.
Okay, so straight to business. Tẹ́ bá go through àwọn files tí mo send sí yín, ẹ máa rí i pé àwọn proposal yẹn wà well detailed. Àwọn oil company yìí, wọ́n ní interest láti ra àwọn machines yìí mọ́. So èmi feel wípé tá a bá lè import àwọn machines yìí, even with the cost of maintenance, within 3 years, we recoup our capitals.
It sounded so good, but there are a few factors tí ẹ máa fi sí consideration. First off, ẹ wo owó àti kó àwọn machines yẹn wálé, then láti maintain wọn. And cost àti kó àwọn expatriates wálé, then àti máa tún náwó lórí àwọn yẹn náà and all that. Are you considering all those ones?
Yeah, that's right. But ṣé rí àwọn expatriates tá a fẹ́ kó wọlé yìí, we already had an agreement with them. Wípé àwọn náà máa kọ́ àwọn ọmọ wa for good one year gbogbo bó ṣe ń lo àwọn machines yìí. So ìyẹn máa tún save wa ní cost pàṣẹ fẹ́ máa fowó pé àwọn tó fẹ́ máa lò wá.
That sounds good. That's actually juicy. Very, very juicy. But ṣé ẹ feel wípé, in my own opinion though, ṣé ẹ feel wípé ROI yẹn kéré?
Mr. Tade, kò kéré. Because ìgbà tá a fi wo gbogbo cost yìí and everything, eventually we're making about 33% on an investment, and that's not little.
Okay, it's not bad. I'm a man of numbers, and actually it's stated in the proposal though, but ẹ máa ní láti fún mi ní time sí kí n lọ study ẹ̀ dáadáa, then I get back to you.
Okay. Mr. Tade.
Yeah, ṣé mọ̀ pé I'm not the sole owner of the business. I can't just decide on behalf of the board. So I have to speak with the entire board. Then I will revert. Ẹ má worry. I'll get back to you as soon as possible.
It's okay. Actually, I'm the sole decider of mine, but mo kàn ní láti.
Àtòyìn. Àwọn náà àtòyìn.
Okay, so I actually look forward to strengthening our relationship. And more so, I'd like to invite you for maybe just outing later in the day. At least I'm a fi atmosphere and láti fi cool off discussion wa.
Ah, yeah, ò dẹ̀ ń ṣe fàájì mọ́.
Okay, let's call it business over drink.
Okay, it's fine. Anyways, once again, Same here.
Good to meet you. Good to meet you.
Same here.
All right.
Good to meet you.
This is a good one. All right.
Ìtẹ́lọ́rùn o, bàbá ìwà ló jẹ́. Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà ni o. Ẹni tó bá nítẹ́lọ́rùn o, ohun gbogbo ló ní o. Ìtẹ́lọ́rùn o, ìtẹ́lọ́rùn o, ìtẹ́lọ́rùn. Obìnrin olójú kòkòrò, kò sí ohun tá a fẹ́ ṣe fún tó lè tẹ́ ẹ lọ́rùn láéláé. Bó forí ṣe fọrùn ṣe àfi múwámúwá kó yọjú ẹ fún jẹ. Kàkà kó fi yóò padà fi sọ bí inú ẹ̀jẹ̀ ló wà ó ti di ìwà rẹ̀.
Máa wọ gíláàsì o, máa wọ gíláàsì o. Okay, you are back now.
Ó ti di ìṣe rẹ̀, ó jẹ́ ti mọ́ lára.
You are come I'm a truck driver.
Kí ló ṣe? Kí ló ṣe fún mi? Ṣéun ní ọ̀gá ẹ̀yìn ọ̀rẹ́? Nítẹ̀lọ́rùn arábìnrin torí ara rẹ̀ ní.
Welcome, sir.
Jọ̀wọ́ nítẹ̀lọ́rùn o.
Okay. No, no, no worry. Tètè máa lọ́jẹ̀ lẹ́bi ṣù.
Gbé báàgì wọlé.
Wọ́n ní kó filẹ̀.
Ẹ tó bá ṣe délẹ̀ lérí náà láàkì kú oríire. Ẹ jẹ́ gbé báàgì wọlé.
Ilẹ̀ lérí kọ̀.
Ẹ má fún mi lówó.
Ẹ pẹ̀lẹ́ sà. How was your day? How was your day, sir? Ẹ pẹ̀lẹ́ sà.
Iná ìtàn wo, ilé ìtàn wo, ẹ ní wọ́wọ́ tì. Èmi ẹ tó fún irú eléyìí wọ̀ lọ. Sẹ́ẹ̀rí ọ̀gá, ọlọ́mọdé ẹ̀ bàjẹ́. Ọ̀dà àárọ̀.
Ẹ dodo wá wá wá. Sórí bájọ wa náà gbà yìí, kò ní dá ká máa sàṣíra wa.
Ẹ fún kẹ́ni o.
Kò ṣe. Ká tẹ̀ sọ pé òun lo àìsíkì mi, ṣó yẹ kó máa fi hàn mí pé àìsíkì mi ló ń lò?
Iṣẹ́ wọ̀ papọ̀.
Iṣẹ́ wa ò papọ̀.
Ẹ̀yin ti rin sẹ́yìn, èmi ń wa rin ni.
Òun wá rin. Ní kó wá lọ máa gba iṣẹ́ àgbàlú, iṣẹ́ àgbà ọgbà tó yẹ pé ìwọ nìkan ṣáná ṣà ń ṣàánú náà ń ṣàánú náà gbà yìí. Ṣé mi ò ṣiṣẹ́ náà gbà yìí? Nísìnyí ẹjọ́ jáde lọ, ẹ lè jáde ká má ra nǹkan fún ẹ, kẹ́ má jẹ nǹkan, kẹ́ má mú nǹkan. Ó tún dénú compound. Ìwọ náà tún fún lówó hàn fẹ́mi lẹ́ni tí how was your day? How was your day?
Ẹ kọ́dà aláìsè kákárì ni.
Kankadi ni.
Àyànmọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìtí mo bá wà ní pé mo fowó mi gbowó tó ti yé.
Ah, wá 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 òkè wá wá. Fẹ́mi náà ń bẹ̀ náà. Nǹkan fún ẹ. Tọ́gà bá láwọn tó máa fún ẹ ní nǹkan tó fún
Ẹ táwọn àlejò bá wá bí sẹ́mi máa bọ ọjà tó wọ ẹnu géètì.
ẹ.
Ẹ ẹ ẹ kò sí problem.
Ẹ no problem. No problem. Ọwọ́ ẹ̀ náà kún dán driving náà. Òun ló wọlé tó ṣe ẹ́ ní fásitì tó fẹ́ kọlu gíláàsì.
Irọ́
Máa kó sí wàhálà.
àgbà.
Èmi ní ságbà ẹyọ kan.
Gbà.
Ẹ̀yà bí gẹ́gẹ́ oṣé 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 oṣé.
Àfi múwámúwá kó yọjú ẹ fún jẹ. Kàkà kó fi mọ́rẹ́ yóò padà fi sọ bí. Inú ẹ̀jẹ̀ ló wà ó ti di ìwà rẹ̀, ó ti di ìṣe rẹ̀, ó jẹ́ ti mọ́ ọ lára.
Ah,
Babe, how are you?
I'm fine, darling.
Kí ló ń ṣẹlẹ̀ ojú ìdán?
Tàbí wòrowòro yẹn, ṣé wọ́n ń behave ara wọn ṣá?
Honestly, they be in their best behavior, trust me.
Oh. Tó o bá tiẹ̀ ṣe dáadáa gan, máa cover wọn up, mo jẹ́rìí ẹ̀.
No, mo mọ̀ pé ó yẹ kí èèyàn máa ní sùúrù pẹ̀lú àwọn ọmọ ẹ̀. But honestly, mo miss yín o. Ilé kọ̀ dá bákan bákan ní gbogbo ẹ̀kọ́ ilé kọ̀ dá.
Àwa náà miss ẹ. I
Miss you too, darling.
Pẹ̀lẹ́. Àjọ ìgbà wo ni Péjú fẹ́ gbà àwọn ọmọ mi dé báyìí?
Oh, àwọn ọmọ ẹ̀ tí lè dé báyìí o. Péjú kó wọn lọ sí beach. In fact, èmi gan ṣe múra tán sí ni mo fẹ́ lọ join wọn bẹ̀.
Hey, God, when? Why is my father not wealthy? Eh, baby? Eh, èmi ń ṣiṣẹ́ yìí ń jọ ń gbádùn bẹ́ẹ̀ yẹn. Eh, ọ̀tọ̀ la lọ ṣe shopping lánàá, ọ̀tọ̀ ní fídíò restaurant, beach ló tún kàn lénìí.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lẹ́ díẹ̀.
Daddy wa ló ń ṣiṣẹ́, àwa là ń jẹ owó ẹ̀.
Ẹ kú jíjẹ.
Ọlọ́run á jẹ́ kó máa continue lọ.
Àmín. I miss you guys o. I miss you guys so much.
I miss you too.
Lest I forget, mo ti gba new driver o.
Wow, that's nice. Ah, ìyẹn náà dá náà. Wọ́n náà mọ̀ pé ah, ó ti ṣe díẹ̀ sí tí driver ìtẹ́lẹ̀ ti lọ, àtìgbà yẹn báyìí ló ti ń wa steering maya. Now ṣe ń ṣe bí big man tó yẹ kó máa ṣe ni now.
Kò easy.
That's good.
O ṣé, o ṣé dear, thank you so much. Honestly, mo miss you gan, and I can't wait to see you guys.
Yeah, we miss you too. We miss you too. Èyí tó ń wò báyìí, ṣé wòye pé omi ti yá báyìí?
Ọlọ́run ti dé, mi ní parọ́ fún ẹ. I had a very hectic meeting lénìí, and then tomorrow I have a long day, but I gbọ́dọ̀ start as early as I can. Mo kàn ní mo gbọ́dọ̀ bá yẹn sọ̀rọ̀ kí tó sùn ni. Ah.
Yeah. Tètè lọ sùn gbà yẹn, we miss you.
Alright, kisses to my kids. Tó bá ti dé beach o. Alright, I love you, baby. I love you too, baby. Bye.
Bye.
Ah, secretary dem have message pa mi. Oh,
Owó àpèkánú kò àfo.
Mọ́mí Èkó, mo ti dé o, I'm back. Ẹ ṣé mà. Ẹ wò ó, báwo lẹ ṣe ń cope nílùú yìí o? Oru yìí pọ̀ o, oru yìí ti pọ̀ jù. Yes ma, yes ma, mo enjoy ara mi, mo enjoy ara mi. No, I enjoy ara mi.
Àìmọye àwọn kan náà.
My darling, how are you?
Daddy.
Eh?
Yes.
How are you? Hello, children.
All right, Máa pè yín padà.
Nice to see you. How are you?
All right, ma.
So good to see you.
All right, ó dàbọ̀ ma.
How was your trip?
Ẹ ṣé ma.
Hope you enjoyed your vacation.
Yes.
Oh, you made new friends. You got gifts. Did mommy do shopping for you guys?
Very well.
Oh, she bought you a lot of good stuff. All right, that's yeah.
Tade. Irú ìwà burúkú wo ló wù yẹn? Irú ìwà burúkú wo ló wù? Ó ṣàmọ̀ time tí màá dé, ọmọ flight mi now. Ọmọ flight máa bá dé. Ìwọ dẹ̀ sọ fún mi pé o lè wá gbé àwa ní airport, pé o ní meeting kan, o ní contract kan fẹ́ lọ defend.
Má bínú.
Ó wá keep us stranded sí airport. Ṣé ó dáa?
Má bínú.
Ìyàwó àtàwọn ọmọ ẹ ní airport kò jáde, ìwà burúkú ló wù now.
At all.
Why would you do that?
I said má bínú. It was an impromptu call. I didn't plan for it. I didn't expect it. And tí màá defend ẹ̀ lẹ́ni, mo máa lose ẹ̀. I was speaking in millions.
You're still talking about the business. Ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wọ́n dé sí Naija tó yẹ kó gbàlù, kó gbé àwọn onílù, kó wá bá wa ní airport, kó máa kọrin fún wa, kó welcome wa, kó máa sọ pé okay, ó wọ́n expect ìyàwó àtàwọn ọmọ, ó wá embarrass mi, mi wá gbé, mò ń gbé cab wálé, mo gbé cab wálé, èmi tí mo ń tì lóyìnbó bọ̀, mo gbé fímílẹ̀ jọ, mo gbé cab wálé, ó mọ̀ pé embarrass mi ni.
Been gone for too long. You have been gone for too long. Ó yẹ kó dé kó tún jẹ́ jáde.
Why would you do that?
Don't be like
Why would you do no ma bọ̀ ah oh miss tó wá miss mi wá gbé mi ní airport.
Look, look, ó ṣe dé ní ó ṣe dé ní má tún kó wàhálà dé now.
Oh miss mi fímílẹ̀ jọ, fímílẹ̀ jọ. Bọ̀ ọlọ́wọ́ ọlọ́mọ kò dé tó bá kò fẹ́ wà lọ́wọ́ kò wá gbé mi ní airport ni.
Just calm down. I just said I am sorry. It was never intentional.
You are sorry for what? Why would you do that?
My love, my love.
Ẹ kú àwòjú bá o.
Yay!
Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kú ara yá. Kí ló ṣe wọ́n?
Baby, baby, baby,
Bísí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ darling. Ah, ó dẹ́rù bà gbogbo wa o.
I'm so sorry.
No, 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 no.
Má bínú.
Ọ̀rọ̀ sorry kọ́, I'm happy you're fine. Sorry, my love. Pẹ̀lẹ́.
Babe, jọ kí lè tó fi employ èèyàn tó dẹ̀ sọ fún mi?
Hmm? You mean Akànní?
Yeah. Báwo lè ṣe máa employ èèyàn tó dẹ̀ tó bù mí gbọ́, why?
No, I told you, bóyá o ti gbàgbé ni, while you were on vacation, I told you, tó ní kó máa relieve me of stress of driving, nígbà tí former driver ti lọ àná. I told you we discussed about it now.
Yeah.
Yeah.
Ah, ó ṣàlàyé fún mi.
Mo ṣàlàyé.
Ah, ó fún mi details bẹ́ẹ̀ nínú ṣe rí, ó rí bó ṣe rí ni. Ó wà appalling, ó wà irritating, nauseating. Ó ní bó ṣe rí. And yàtọ̀ sí gbogbo nǹkan tí mo describe ẹ̀ sórí, ó mọ̀ pé mo máa ń sense nǹkan. Sórí bó ṣe wọlé tí mo rí báyìí, ó ní nǹkan kan tí mo rí bí spiritual reflection. Ẹni yẹn ó dàbò ní bí evil aura. Mi ò ṣeré o. Nǹkan tí mo rí tó bá rí ẹ̀rù bàbá wọ́n náà o.
Babe, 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 listen.
Ó ní evil aura, ó dàbò wà cursed.
Babe, listen.
Eh?
I tell you this all the time. Gbogbo wa ò lè rí bákan náà. You and I, tá a wà ń bí, àánú la rí gbà.
So just calm down. I mean, there's nothing. Ó ti ń bẹ̀ mí ṣe for a while. Mi observe nǹkan tó ń sọ yìí. This guy is diligent, he's hardworking, afọmọ́tò, a ṣe.
A ní mo mọ nǹkan tí mò ń sọ. Ẹni yìí, ó dà pé bad luck ń follow ẹ̀. Mi ì ṣeré, kí nìyẹn ó hit mi ní bí mo ṣe rí, ó hit mi, ó dà pé bad luck ń follow ẹ̀. Mo ní nǹkan tí mo rí o. Sórí ẹni tó bá pẹ́ pẹ̀lú ọmọ àbáyé wa jẹ́ o.
Ọlọ́run ò ní jẹ́.
Mi ò ṣeré.
Ayé wa ò ní bàjẹ́.
What I saw, nǹkan tí mo rí ò dáa, really mi ì ṣeré o. Tó bá pẹ́ pẹ̀lú wa, sórí tó bá jẹ́ kó máa lọ. Tí nǹkan kan bá ṣe mi àtàwọn ọmọ mi, mi ní forgive mi ì ṣeré. This person is.
Ọlọ́run, No, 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 calm down. You're taking it too far. Ọlọ́run jẹ́ kí nǹkan ṣe wà tọmọ. You guys are all I live for. Ọlọ́run jẹ́ kí nǹkan ṣe yín. Okay, mo ti gbọ́ yà, I'll do something about it. You will rest, rest, rest.
Nǹkan tí mo rí ò dáa. Nǹkan tí mo rí ò dáa. Mi ì ṣeré, nǹkan tí mo rí ò dáa.
Ó dẹ̀ ṣàánú mi. Ó dẹ̀ ṣàánú Ó máa lọ.
Ó máa lọ àbí?
I will do something about it. I promise you. Wọ́n ní kò rest soon. You just rest. Jọ̀ọ́ ṣàánú mi. Please. Calm your nerves. Má sọ mí dòpọ̀ sọ̀rọ̀, ṣàánú mi. Sùn. Kó fi rẹ̀ lọ́kàn balẹ̀. I will do something about it. I promise you, but you'll be fine, darling.
Ọlọ́run, God will protect us. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á protect wa.
Just rest.
Bá mi lé lọ́jọ́ nítorí Ọlọ́run.
That's not a problem. I'll do something about it.
Something is.
Ó yá, ẹ mọ wọlé.
Yeah, ẹ pẹ̀lẹ́. Yeah, that's all right. That's all right. Sherry, generally bí nǹkan ṣe long country, everybody ló ń ṣe amendment lọ́nà kan àbí mi Kọ́nà ṣàánú ni.
Wọ́n ti dàbẹ̀rù.
Even though the presidency gan òun náà ó reshuffle cabinet because ẹ̀ tí yóò bá manage àwọn situations kan dáadáa, ọ̀nà jẹ́ kó bẹ́gbẹ́ pé.
Àmín.
Nǹkan kó kàn síbi tó kàn sí.
Ẹ tiẹ̀ ń try.
Ọ̀gá mi.
Ẹnu bíi mẹ́rin lábẹ́ ẹ̀yìn nìkan. Kẹ́ ẹ tó bọ́mọ, kẹ́ ẹ tó bá ya.
Láyé tí Náà ni.
Ọlọ́run ní ká yín lápá kó o. Ẹ máa ṣe lọ nìyẹn.
Kọ́nà ṣàánú ni.
Láyé tí fèrè náà.
Kọ́nà ṣàánú. Ìwọ current díẹ̀ o. Because tí èèyàn bá ní kí èèyàn máa fagídí sí, èèyàn á lọ gbé ohun tágbára rẹ̀ ò ká ju bó ṣe Akọni.
Mo wà pẹ̀lú yín sà.
Ẹ wo fóònù ẹ, mo ṣe transfer sí ẹ.
Àkànní kan ni.
Àkànní.
Olúwa mi.
Ó ti dún.
Olúwa mi, ẹ má bà mí jẹ́. Nígbà lẹ́sàn tó sùn tán lọ náà. Bọ́bọ̀ tó ti rówó láti gbọ́dọ̀ ti parí. Ẹ wò, owó ò ní tán lọ yín. Àbùsí ní tómi òkun. Àbùdí ní tómi ọ̀tà. Ẹ mọ̀ lówó tó ti yé yín.
Bùjẹ́bùdànù lọ̀gá.
Ọkàn àwọn òkò ní ìwọ ọba tó sọ tó sùn ti bọ̀ fún mi.
Eke baby.
Ọ̀sẹ̀ wo ló fi ń wẹ̀?
Eke baby.
Ẹ kò tà mí, kò tà mo fi ń wẹ̀. Ẹ bẹ́ẹ̀ fi mí lẹ́jọ́. Fi mí lẹ́jọ́, olúwa mi, ojú òní tì.
The reason is, sórí òun ní ká jẹran pẹ́ lẹ́nu. Òun fa ọ̀nà fún ní ojú.
Ó fa burú gan.
Bẹ́ẹ̀ni.
Yóò máa fẹ́ràn mọ́yàn lẹ́nu.
Bẹ́ẹ̀ni, that is it. Òun mi ká jọ ṣiṣẹ́ pẹ́ because you are a very nice person, you are a good person.
Ẹ àṣìjọ wà náà ni. Níbo mo wà yín dé rí?
Reason tí mo fi fún ẹ ní salary ẹ ni wípé from this moment báyìí wáyé, o ò ní lè bá mi ṣiṣẹ́ mọ́. O ò ṣe mí o, o ò ṣe nǹkan kan fún mi o. But like I said, I need to reshuffle my cabinet so that kí n má lọ fi àforítì di aláforípa. Ṣọ́nà mi yẹ, it is what it is. So má bínú.
Kò gba kádàrá, gba kádàrá bí láìpẹ́ ẹ ṣe yàn nìyẹn.
Ọ̀dọ̀ yín nìràwọ̀ mi wà.
Mọ̀ pé in life some things happen. Ìyẹn ò ní pé ò ní access sí mi. You can call me if you need help. Tó bá need anything, jẹ́ kí n mọ̀.
Aláṣẹ fi sùn lọ bọ̀ lọ àṣẹ ọlọ́run kan. Ẹ kàn pè mí.
Sórí naturally ilé olówó fi tiẹ̀, ó ti yẹ bẹ́ẹ̀ yẹn, wọ́n náà ló lọ bẹ́ẹ̀. Ó lè bẹ̀rẹ̀ sẹ̀ sìgá, ó lè mọ̀ ta sìgá, mọ̀ ta pàràdà, ó lè wá nǹkan sí.
Dákun má gọ́sẹ̀ fún mi o.
Ó ti yé.
Lẹ́sà Haúsá Tógò.
Ó lè mọ̀ ta pákó.
So ẹ lè pè mí anytime tẹ́ bá need assistance and I will gladly do it for you. Ṣé gbọ́? Ìwọ Bísí, look here.
Èmi kọ́ sá o. Èmi kọ́ is them o.
Is them wo sọ gbádùn.
Is them sórí o tó
pọ̀. Má fẹ́ bó pè mí lólè kì í sì mi.
Is them.
Ìwọ ẹni
Is them. Ìkànnì ìkànnì. You are a robber. You are a robber. Ẹ̀sùn tó ní ó dà fún It's you that sold them.
Ìwọ kọ́ lórí ká máa ṣe gbogbo rẹ̀. Ìwọ kọ́ ló máa ń dẹ̀ wá.
Ọ̀gá,
Ẹ̀sìmọ̀ ẹ̀sìmọ̀ daddy daddy, ẹ dẹ́kun sà, wọ́n kọ ẹsẹ̀, wọ́n kọ ẹsẹ̀, daddy, ẹ dẹ́kun sà, ẹ̀rọ ló bukú yìí.
Sẹ́rí ka ìyẹn ní àwọn gbé mọ̀ yìí. You see where cause, you see where cause, you see where cause.
Daddy, Bísí náà ló ní ká gbé.
Indomie àwọn ọmọ ká pín sí méjì ká lè mọ̀ tẹ̀ báwọn gbèsè wọn sí mẹ́lẹ́rú ẹ̀ ṣe Wọ́n sì fún ẹ lọ́wọ́
Daddy, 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 daddy. sí. Ẹ wo ọ̀gá ẹ̀gbọ́n, ẹ wo, ẹ wo sẹ́ pé.
Oh, okay, that's enough.
We pack rice, we pack rice, we go be reselling, we will come.
You see them
We will use it to dájọ́. You are mad, you are mad, you are mad.
Oh, hey, hey, hey! Níwájú mi náà. What's going on? Ordinarily mo fẹ́ ní kó lọ dáná fún mi ni, but mi ò intend àti lẹ́yìn kó bá mi wá nǹkan tí máa jẹ ni mo gbè yẹn fún tẹ́lẹ̀, but as it is now, ó bà ní kò bàjẹ́. Ṣẹ́rí, mo like bẹ́ẹ̀ ṣe fún ẹnu ara yín tó àṣírí ara yín yẹn. Mo ṣàwọn every time ló jẹ́ kí ló pa ẹ. Are you so òun rẹ́rìn àbọ̀ òsùnkún? Mo fẹ́ kẹ́rin ẹ̀ dẹkún sísìn ni. Ah, tí màá fi kí bá bú ọmọ mi tó wà yẹn, nǹkan nínú pèlè jíjà ni. Don't worry, madam, má sọ̀tọ̀ yín, please get out. Máa ju bàtà fún ẹ o, máa ju bàtà fún ẹ o. Mọ̀gìdì mọ̀gìdì ara ó lè ọ̀fọ́n gbé wiri afọ́fúngbé máa mùsùn àpá mẹ́kọ̀ọ́. Why man, don't be like this.
Sẹ́ni gbogbo ẹ̀ṣẹ̀ láyé, Ọlọ́run lọ́bọ̀ olùforíjì. Tó bá ṣe pé mo sì ṣẹ̀gbẹ́ lọ́dọ̀ yín ni, ẹ pè mí sákìyèsí, ìyẹn dàgbà ṣiṣẹ́ tó ti tó bá wá ti pé màdàmú náà ni ọba rojọ́ mi fún yín pé à èmi o, bóyá àwọn ọ̀yẹ́ lọ́dọ̀ yín o, ẹ bá mi pè wọ́n sákìyèsí pé abiyamọ làwọn náà. Ọlọ́run ní kí èsì àárẹ̀ tó jẹun.
Akànní, sórí tó bá léèyàn bì kan, wọ́n léèyàn láyé o. A dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí tó bá lé ẹbì kan, wọ́n máa ń léèyàn, máa ń sọ ní báre ni. Ó mọ tọ́lọ́run fẹ́ ṣe fún ẹ.
Ibi ìlera mi wà.
Farabalẹ̀, ó mọ̀ rírí rẹ ni pé mo ka ẹni Ọlọ́run fẹ́ tẹ́rọ̀gì fún ẹ. Má rí mo sọ fẹ́ pé o lè pè mí tó bá ní assistance yí pé mi ní gbé kọ́ọ̀lù àbá lè sọ̀rọ̀ mọ́. Ìbáṣepọ̀ yẹn ni ò wọ́ọ̀kì, kí ló ń wò lókè?
Ìrọ̀pẹ́ bóyá bá mi lọ sọ̀rọ̀ mi fún yín pé bóyá mo ṣe àwọn torí kò sí aláṣẹ fi sùn lẹ́yìn Ọlọ́run ọba.
Akànní, mi ìfẹ́ kó falẹ̀ rìn. No, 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 má falẹ̀ rìn. Ọ̀dọ́ yìí yẹn jìn o, tètè máa lọ. Mọ́tò ní pẹ́ kún bẹ́ẹ̀.
Èdè yìí lọ́dọ̀ wà.
Ẹ tètè wọ mọ́tò kó tètè máa lọ ní kó má pẹ́. Àbí jẹ́ bẹ́ẹ̀ ṣòwò mọ́tò sí. Kó má tún yọ mi fẹ́ kó yọ Mi fẹ́ kó yọ mọ́tò Ṣọba tó wá gba mọ́tò
Ẹ̀fílẹ̀, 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 ẹ̀fílẹ̀. Ẹ mọ̀ pé dráìfà ni mi. Màá ní sọ́ọ̀fì mi. Ṣé gbọ́? Màá ní sọ́ọ̀fì mi.
Pẹ̀lẹ́, ìyanu á ṣẹlẹ̀, pẹ̀lẹ́. I understand how you feel. Eh? Sorry bro, it's alright. Pẹ̀lẹ́, Ọlọ́run ní kàtún rí o. Jọba mi monitor ẹ̀ kó kó àwọn stuff ẹ̀ kó má lọ mú tí ṣe tiẹ̀. And he's a good man. He's a good man.
This had better be good news. O serious? O ti rí ṣe? Ṣórí, máa send balance ẹ̀ sí ẹ as soon as the bá rí evidence to send sí mi. Alright, o ṣe.
Tade, kò fẹ́ yé mi mọ́ o. Business proposal tí mo bẹ́ẹ̀ sọ, mi ì gbọ́ nǹkan pa ẹ̀ látijọ́ ẹ̀.
Ẹ o máa gbọ́, o máa gbọ́ very soon. Mo ń put one or two together ni. Mo ní àwọn financial commitments kan, so no jẹ́ kí n tí gather enough resources láti wá fi invest. But in no time, I will get over it. And Very soon.
Nígbà wo?
I'm working on it. You know, I'm not a lazy person. I'm working on it.
Tade.
Yeah.
Ó mọ Mr. Sokomi tẹ́jọ pàdé ìgbà lọ́jọ́ yẹn.
Fernandez.
Yeah.
Yeah.
Ó ti commit 100 million sí proposal tá à ń sọ yìí o.
Wow.
Yes.
That's not a problem. Mo máa gbọ́ látọ̀dọ̀ tèmi náà. I will commit because mo are deeply interested in the business. But mo kàn fẹ́ put one or two together ni. I'm going through some. In no time, mo máa gbọ́ látọ̀dọ̀ mi, má worry. I can assure you.
Tade, ṣé o mọ̀ pé mo mọ̀ ẹ́?
Eh? Eh.
Mo mọ̀ ẹ́ dáadáa o.
Yeah.
Àbí ṣé nǹkan mi wà ń bẹ tí mi mọ̀ ni?
Nothing.
Tí nǹkan bá wà bẹ̀, jẹ́ kí n mọ̀ ọ́n sìn ká ló bá ẹ máa ṣe o.
Kò sí anything, honestly kò sí. Ah ah, tí bá ṣé máa farapamọ́ fún ẹni, á ti rìn jù yẹn lọ náà, má jẹ́ kó mọ̀. Ṣé tó ló fẹ́ rí mi fún nìyẹn tó ní kí n wá rí ẹ fún?
Of course.
Ọ̀rọ̀ ta lè sọ lórí fóònù ni kò lè tó yẹn náà.
Okay, má jẹ́ kó pẹ́ because window proposal ma close.
Ẹ má ti window, ẹ ṣí window ẹ kalẹ̀, very soon, màá gbọ́ látọ̀dọ̀ mi.
All right now.
Pẹ̀lẹ́ bá wà ní.
Adúpẹ́.
Alpha àwọn lọ́pọ̀lọpọ̀ Extreme Global Resources àti gbọ́ látọ̀dọ̀ wọn náà.
Ọ àwọn yẹn wà ní nǹkan ṣe. Wọ́n ní nǹkan ṣe o, bàtà wọn lóhùn.
Akànní.
Mo dẹ́ lò.
Pípè tí mo pè ẹ́ wá síbí lénìí, mi ì pè ẹ́ ń pé ká wá pẹ́ ń bí rárá. I want us to go straight to the point. Kí ló fẹ́, Àkànní?
Tèmi fẹ́?
Yes, Àkànní. Torí mo mọ̀ pé wíwá tó wá mi rí, ó wá mi nítorí tọ́lọ́run náà, nítorí owó ló ṣe wá mi kan. How much do you want?
Lẹ́nu ẹ̀ sí mi. Ṣé wọ́n sọ fún ẹ wípé mò ń tọrọ bára káàkiri ni? Àbórí àwọ̀ ebi lára tèmi ló fi bí mi léèrè wípé how much do you want? Ìgbéraga ti wọ ẹlẹ́wù gan. Kí ló ń gbé tó ń gbé? Ẹ sọ fún mi ní adúrú ìwà àbàjẹ́ tó wù, kò bí mi léèrè pé kí ni mo fẹ́.
Àkànní.
Mo ń dẹ́ ẹ lóhùn, Tọ́lá.
Jẹ́ ká fẹjọ́ lẹ̀. ₦5 million and you walk away.
Ṣé wọ́n sọ fún ẹ wípé mo gbé gba bára káàkiri ni? Ẹ wọ́n kàn sọ fún mi wípé bóyá mo fẹ́ tọrọ owó lọ́wọ́ rẹ̀.
Àkànní.
Dá mi lóhùn.
Má fi kún ₦7 million.
Ó jẹ́ gbé owó ẹ lérí kó mọ̀ kiri ẹ̀ káàkiri.
Ṣé o mọ problem tẹ́yìn tálákà játijàti báyìí máa ń ní?
Ẹ sọ fún mi.
Òun ni wípé ẹ mọ time tó yẹ kẹ́ grab opportunity. Èmi offer ìwọ ní ₦7 million láì gbé láì fà. So ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ ni. O dẹ̀ tún ṣàkọ ọ̀sán kìíní kan. Now, màá bẹ́ẹ̀ round it up. Màá sọ di ₦10 million. Tó o bá wá accept offer yìí, máa kó mi kúrò lẹ̀. Akọni, ₦10 million or I keep my money.
Ẹ, Tọ́lá, jẹ́ kí n sọ nǹkan kankan fún ẹ. Pẹ̀lú gbogbo náà dáradára òsì tó ti wù ní wà tọmọ aráyé ò rí ẹ, èmi ni màá tú àṣírí rẹ bọ́ ta. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, gbogbo ń tọ́ dánwò nínú ayé pátá máa sọ ọ́ dẹ̀dùn ẹ̀rìn lẹ̀ ìníjọ́ jẹ́ kankan mọ́ lórí ilé ayé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ o, mi ìwà bẹ́ẹ̀ ṣeré o.
Will you shut up? Ó lanu sọ̀rọ̀ sí mi, ìwọ náà dà, ìwọ játijàti. Get out of my sight. Mo rò pé mo wà reasonable pé a máa lè negotiate ni. Mo ní pé orí ọ̀ pé get out of my sight. Will you get
Má lọ, má jáde, torí bí kìmíyàn bí mi sí. Ṣùgbọ́n jẹ́ wọ́n á sọ fún ẹ o, wọ́n lè pa mí kó o fẹ́ pa mí o. Ṣé wọn pọ̀ ṣẹ̀ṣẹ̀ máa pààyàn àṣọ wọn pàṣẹ rí ẹ̀ ń bẹ lọ́wọ́ mi sáà ibi wọ́n lọ pàṣẹ yìí ẹ bá yà kìlà lọ́rùn sí i. Ó lè pè mí o, igbá àwọn pa wọn kì í pàbò tó ti yẹ ẹ wàá fojú ẹ rí mọ̀ bò. Mo ti lọ o, ogun ti jẹ lọ, ọgbọ́n máa jẹ bọ̀ wọ́n lọ yí ẹ.
Kí pátá tó dé láti wà bẹ́ẹ̀sì. Movement. On the mix. Bang bang.
DJ YK on the beat.
You know, no, no, you know, no, no.
Ẹ madam.
Ok, kí lorúkọ tí wọ́n lé aláró nu àwọn pásítọ̀?
Wòlíì prophet wọ́kìlú mọ́.
Mario Salabada Karimu Sadimu.
Àwọn wẹ̀rẹ̀ yìí náà mi ọjọ́. Gàjọ́ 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 gàjọ́. Hey, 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 come back here. Ah, who are you? Tayele, are you sick? Ah, you are a cinema.
Èmi sinimá.
Ẹ lógun gan o.
Pọ̀.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá ní bàbá.
Èmi ni ọkọ mi.
Ọkọ ọ̀run àkọ́kọ́ ayé.
Ìwọ̀nba lè yàn kàwé mọ́ àmọ́ bọ́ sọ̀rọ̀ kan mí kan mí lọ́mọ sọ. Èwo làwọn eléyìí? Má sọ mọ́, má sọ mọ́ wọn sọ ẹ̀yìn.
Olúwa fi hàn mí kedere bí ẹja ṣe ń gbé ìsàlẹ̀ odò ríran.
Áńgẹ́lì yẹn ń kọrin yẹn sí mi létí tantan.
Òní wọ́n retí ẹlẹ́yà múná fi tolúwa sí o.
Yeah, I don't.
Mo ṣe adé ògo burúkú tó ń lò.
Ẹ̀gbọ́n ló ṣe wá búrẹ́kẹ́.
Ó yé mi.
Èmi kọ́, èmi kì yóò kú kúkú olórí burúkú kankan bí kò ṣe yíyẹ. Àní dààmú mọ́ lọ tó bá ń gbọ́ mọ́ bọ́ lọ́wọ́ wọn, mọ́ bọ́ lọ́wọ́ wọn. Ah, èmi ti já, mọ́ bọ́ lọ́wọ́.
Coming soon on Premium TV.
Adekaz
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, tàbá ní ká tẹnu bọ̀rọ̀ ilẹ̀ akún. Oríṣiríṣi obìnrin, oríṣiríṣi ìwà o, ó ti di ìwà rẹ̀, ó ti dẹ̀jẹ̀ rẹ̀. Olójú kòkòrò obìnrin o, gbogbo nǹkan ló fẹ́ ní tán. Ìtẹ́lọ́rùn o, bàbá ìwà ló jẹ́. Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà ni o. Ẹni tó bá nítẹ́lọ́rùn o, ohun gbogbo ló ní o. Ìtẹ́lọ́rùn o, ìtẹ́lọ́rùn o, ìtẹ́lọ́rùn. Obìnrin olójú kòkòrò, kò sí ohun tá a fẹ́ ṣe fún tó lè tẹ́ ẹ lọ́rùn láéláé. Bó